Èèyàn kan kí yín lókè, ẹgbọ́n ọ̀dọ́
Ẹ káàbọ̀ jàre, ìyá wa. Kí n máa ka Kí n máa ka ìtàn, kí n máa ní oró ejò máa yọ láì ṣe pé mi ò gba school kọjá.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ẹ máa gbọ́, ṣe máa listen sí nǹkan tí mo fẹ́ sọ sà.
Ms Baba àti olówó Èyí méjèèjì tó bá ti ń explain nǹkan, ẹ jẹ́ ká máa farabalẹ̀ fúnra wa.
Bẹ́ẹ̀ ni, a máa gbọ́ yín.
Ẹ dúró, àwa jàm bíbá yìí, àwa explain nǹkan fúnra wa ni.
Kí ló tẹ̀ mú tiwa? Ẹ má mú tiwa o.
Ẹ má mú to anybody, ṣó ti yé yín?
Ó mú tù yín.
Kò sẹ́ni tó mú tù yín náà.
Normal normal yín lẹ́ ṣó ti yé yín?
Wọn ò tí ì mú tù yín, ẹ ti
Kò sẹ́ni tó mú tù yín náà.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ẹni ẹni tí ẹni ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ẹ ti ẹ ti blackmail, ẹ tún ti parọ́.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ jẹ́ á explain ọ̀rọ̀ fúnra wa. Ṣé ẹni tí oró ejò bá ṣẹ́yàn, ẹni tó oró ejò bá ṣẹ́yàn, áyà wo ló máa kà?
À ń gbọ́ yín.
Ṣé tí oró ejò bá ṣẹ́yàn, tó bá gbéyàn lọ sí hospital, ẹ dúró, ṣé tó bá gbéyàn lọ sí hospital, ṣé instantly tó bá fún yàn ní medicine ni oró ejò máa kúrò lára èèyàn, àbáyàn máa take medicine little little?
Tó máa yọ oró ejò yín.
That's what I want you to explain to us.
Ẹ máa gbọ́ Ṣé àyà wà tó lè yọ owó ejò? Ọ̀rọ̀ hospital, ẹ máa gbọ́, ẹ lọ bá dókítọ̀, ẹ máa gbọ́ ìtẹ̀sọ̀, ẹ lọ bá dókítọ̀, ẹ máa gbọ́, ẹ lọ bá dókítọ̀ Ẹ
Bẹ́ẹ̀ ẹ dúró, ẹ dúró, ẹ dúró, bẹ́ẹ̀ ẹ dúró, ẹ sọ ẹ dúró, ẹ dúró. Let me tell you something, let me tell you something, please. Ẹ máa gbọ́
Ẹ drop
Mr.
Yorùbá,
Irọ́ ni wọ́n pa.
Ẹ lọ bá dókítọ̀
ẹ dúró.
Irọ́.
pẹ̀lú ìtẹ̀sọ̀.
Yorùbá ní gbogbo wa, ẹ máa gbọ́,
Irọ́ làwọn
Ẹ lọ bá dókítọ̀,
ẹ máa gbọ́ Yorùbá ní
people
ẹ dáhùn ìtà ń sọ yìí.
gbogbo wa. Kò sí bó ṣe fẹ́ jẹ́ tí àwọn bàbá wa tó bá fún wa ní oògùn tó máa pa oró ejò, ẹ lè rìn normal délé padà bẹ́ẹ̀ ṣe rìn wá sóko.
Mr. Ayọ̀, a ní ṣé àyà wà tó lè yọ owó ejò? Ẹ fi àláyà ara ní táìmù.
Ẹ máa ṣé ó yẹ.
Ṣé ẹsẹ̀ fáwọn náà ló wá wà tó lè yọ irú ejò instantly, tó yẹ pé ìyẹn máa wà òkè instantly?
Àyà kankan ò lè yọ oró ejò. Ẹ jẹ́ kí
Ẹ mọ̀ pé májèlé ló pa Muhammad ṣá.
Alájà àṣìṣe, ẹni sùúrù náà, ẹ jọ sà. So ìyá wa tó ń sọ̀rọ̀ yẹn, Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ nǹkan tá a béèrè, ẹ máa gbọ́ nǹkan tá a béèrè.
Ẹ máa gbọ́, àbára wa jà ń bíbà yìí. Ẹ máa gbọ́, ẹ má jẹ́ ká ẹ dúró. Yorùbá ní gbogbo wa ń sọ, ṣó ti yé yín?
Ẹ ní sùúrù. Ẹ Mr. Ayọ̀, ok, ẹ ní sùúrù, ẹ jẹ́ ká tiẹ̀ ṣe báyìí.
Ṣó ti yé yín?
Mr. Ayọ̀, yá, mo ti gbọ́, èmi fẹ́ fi yín lẹ̀, mo ti fẹ́ fi yín lẹ̀ mẹ́yìn. Mr. Ayọ̀, ṣé Muslim ni ẹ ní sùúrù, ṣé Muslim ni lóòótọ́?
Tẹ bá fẹ́ tẹ Muslim ni wa, ọmọ Yorùbá. Muslim ni wa, ọmọ Yorùbá dẹ̀ ni wa.
Muslim ni. Ok, ṣé mọ̀ pé Allah ní pé ẹ lè nà ìyàwó yín tó wá jẹ́ ìyàwó yín ló wà lẹ́gbẹ̀ẹ́ yín yẹn? Ṣé mọ̀ bí àbẹ́ mọ̀?
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Nǹkan tí ànábì Muhammad, ànábì Muhammad ìgbọ́, ẹ máa gbọ́.
So mo ní ṣe ṣé
Kì í ṣe gbogbo ọ̀rọ̀ nìyẹn máa ń sọ direct. Àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ pé ẹ máa sọ indirect, tó ti yé yín? Táwọn bàbá wa, kí ni ìtumọ̀ kí ẹ dúró, táwọn bàbá wa bá fẹ́ bá ọmọ kékeré sọ̀rọ̀, kí ni wọ́n ní? Ọmọ ẹnu wà, ọmọ ojú wà, tó ti yé yín? Àwọn bàbá wa lè fi ojú bá ẹlòmíì sọ̀rọ̀ ó lè ti
Ṣé Muhammadu sọ ọmọ ojú ni Muhammadu náà ọmọ ẹni? Ọ̀rọ̀ táyà sọ yóò yé mi. Sọmọ ẹni Muhammadu, ọ̀rọ̀ tí mò ń sọ, ẹni sọ̀rọ̀ tí mò ń sọ ò tí ì dọ́dọ̀ àwọn bàbá wa.
Ṣé Muhammadu ṣe
Mo ní pé Muhammadu ní pé ẹ fẹ́ bá ìyàwó yín sùn, tí ìyàwó yín bá lóhùn ò ṣe, ó lọ́wọ́ màláìka máa gbé ìyàwó yín ṣépè tìlẹ̀.
Òyà kí ni kí ni Muhammadu sọ?
Ìyàwó yín bá lóhùn ò ṣe, ó lọ́wọ́ màláìka máa gbé ìyàwó yín ṣépè tílé àfi mọ́. Mo ní ẹ di méjì, ẹni sùn, ó di ẹ máa gbọ́, ó di méjì, ẹ jẹ́ ń délẹ̀, ẹ jẹ́ ń délẹ̀.
Ẹ is a right thing.
Allah tí Muhammadu tún sọ pé tẹ bá lu ìyàwó yín pa, ó ní kò sẹ́ni tó lẹ́tọ̀ọ́ àti béèrè lọ́wọ́ yín pé kí ló dé tẹ ṣe lu ìyàwó yín.
Oya, oya.
Wọ́n sọ pé ṣé irú Gbogbo ẹ̀ ní máa fún yín.
Oya, àyà wo ló sọ bá?
Ṣé irú Allah àti Muhammadu tó ń ṣe báyẹn, ṣé ẹni rere ni wọ́n àbẹ̀ni burúkú ni wọ́n? Ládùúgbò àwọn nǹkan tí mo ní wọ́n sọ yẹn.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ Ìgbàgbọ́, ẹ máa gbọ́ ìgbàgbọ́ ta wá. Ẹ máa gbogbo
Ìgbàgbọ́ kan, nǹkan tí wọ́n sọ ní ẹ̀ lè ṣàlàyé le. No, ẹ jẹ́ ká ṣe báyìí, mi fẹ́ rojọ́ mọ́ ẹ̀wọ̀n.
Wait, wait, let me tell you something.
Mr. Ayọ̀, ẹ̀ka Quran
Ẹ dúró, èmi náà fẹ́ rojọ́, ẹ jẹ́ ká farabalẹ̀, ẹ dúró, ẹ jẹ́ sọ̀rọ̀ kan fún yín sí.
Mr. Ayọ̀, ẹ̀ka Quran, ẹ jẹ́ ń dákẹ́, ẹ̀ka Quran, wọ́n ti bá yín gbèsè.
Wait, ẹ máa gbọ́, Yorùbá ní normal normal, àgbàlagbà ní. Ṣó ti yé yín?
No, Mr. Ayọ̀, Mr. Ayọ̀, àfẹ́ rojọ́, wọ́n ti bá yín gbé Quran sí ẹ̀ka, ẹ jẹ́ ń pa máìkì.
Yes. Oya, oya, oya.
Men are the protectors and maintainers of women because Allah has made one of them to excel the other, and because they spend to support them from their means. Therefore, the righteous women are devoutly obedient to Allah and to their husbands, and guards in the husband's absence when Allah ordered them to guard, e.g., their chastity, their husband property. As to those women on whose part you see ill conduct, admonish them first, next, refuse to share their bed, and last, beat them lightly if it is useful. Check, but if it is useful.
Ẹ máa
Ṣé rí tó wà ní bracket yẹn kò sí nínú àyà yẹn.
No,
Speak not against them.
Wait, wait, ẹ jẹ́ kó kà á tán, ẹ jẹ́ kó
And
Ẹni
kà á tán.
surely Allah
sùúrù, ẹ̀wọ̀n Ayọ̀,
Ẹ jẹ́ kó kà á tán.
ever most high, most great.
Ẹ jẹ́ kó kà á tán, ẹ má jẹ́ kó kà nǹkan áàfù fún wa.
Ayọ̀, ẹni sùúrù jà.
Ó yá,
Ìyàwó yín ló bá yín
Ẹ má máa mú ọ̀rọ̀ ní half half.
kà á tán.
Ẹ máa listen láti gbọ́
Ẹ má ọ̀rọ̀ ẹ máa gbọ́ ọ̀rọ̀ tẹ́ ń half ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ tẹ̀ fi ń judge.
Ẹni sùúrù, ta ló fẹ́ sọ̀rọ̀ náà? Ẹ̀ méjèèjì, ẹni sùúrù.
Judge.
Ẹ jẹ́ kọ́ ọmọ ẹ̀ kà á tán.
Ta ló fẹ́ sọ̀rọ̀ náà méjèèjì?
Ó yá.
Our religion priest.
Ta ló fẹ́ sọ̀rọ̀?
Ó yá, keep
Sister Ayọ̀, ẹni sùúrù, ta ló fẹ́ sọ? Ṣé ìyàwó yín ló fẹ́ sọ̀rọ̀ àbẹ́yìn ló fẹ́ sọ̀rọ̀? Ẹni sùúrù.
Ó yá.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
So ìyàwó, ẹ jẹ́ n béèrè lọ́wọ́ yín.
So let me start from as to those women on whose part you see ill conduct.
No, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ̀hún Ìyá wa, ẹni sùúrù, ẹgbọ́n mi fẹ́ béèrè lọ́wọ́ yín. Ṣé níbẹ̀ yẹn, nǹkan mélòó ni Allah ní kí wọ́n ṣe fún yín?
Okay, sir.
Ṣe gẹ́gẹ́ bẹ́ ṣe kà, nǹkan mélòó ló sọ?
Nǹkan méjì.
Àkọ́kọ́?
Ó ní admonish them first.
Ẹ̀kejì?
Next, refuse to share their beds. Okay, it is three times. It is three things.
Ok, ẹ̀kẹta ńkọ́?
Beat them lightly if it is useful.
So ẹ máa gbẹ́, ẹ jẹ́ n wá béèrè nǹkan kan lọ́wọ́ yín. Àkọ́kọ́, ọkọ yín ti bá yín sọ̀rọ̀, ẹ máa wo nǹkan yẹn bó ṣe le tó. Ó ti bá yín sọ̀rọ̀, kò rí ìyípadà. Ẹ̀kejì, kò bá yín sùn. Ẹ wo ibi tí ìbínú yẹn ti dé o. Èèyàn tí ò wá fọwọ́ kàn yín, ó bínú débi pé kò wá fọ, kò ṣe pàpà súpé.
Ẹlẹ́ẹ̀kẹta yẹn, ṣé tó bá fẹ́ ná yín, ṣé ó máa ṣe báyìí, "Ìyàwó mi, ìyàwó mi, nǹkan tó ń ṣe yìí ò dáa"? Ṣé likely báyìí ló máa nà yín?
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ẹ ní sùúrù, Mr.
But kí ló wá dé tó fi jẹ́ pé
Ayọ̀, ẹ ní sùúrù, Mr. Ayọ̀, ẹ dúró náà, Mr.
Ẹ jẹ́ sọ ẹ jẹ́ explain ẹ̀kẹ́ jọ.
Ayọ̀. No, Mr. Ayọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Mo fi Elédùmarè bẹ̀ yín.
Mr. Ẹ dúró No, Mr. Ayọ̀, ẹ jẹ́ kí ìyàwó ẹ jẹ́ kí ìyàwó yín dáhùn, ẹ jẹ́ kí ìyàwó yín dáhùn, ẹ jẹ́ kó dáhùn.
Mo fi Elédùmarè bẹ̀ yín. Ṣé nínà ṣẹ́nu bí akéèyàn fọwọ́ gbáyà
So ìyàwó irú nínà wo ni wọ́n máa nà yín? Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ lọ́wọ́ yín.
Light, ẹ jẹ́ kí n explain fún yín. Nínà ó pé oríṣiríṣi ọ̀rọ̀, àti tí èèyàn bá bá obìnrin sọ̀rọ̀ gan, ẹgbà ni lọ́nà ọ̀tọ̀.
Ó lè máa sunkún.
But do you understand that ẹ̀yin oní traditionalist Sir, sir.
Sister, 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 ẹ máa gbọ́, ẹ má lọ bòmí, ẹ má lọ bòmí. Wọ́n ti sọ nǹkan méjì. Lẹ́yìn nǹkan méjì yẹn, kò sí nǹkan tẹ́ fẹ́ sọ mọ́. Ó ní kọ́ bá yín sọ̀rọ̀, ó ní kọ́ má bá
Kí ó yá.
Sẹ́yìn náà máa wá gbọ́ nǹkan tí mo fẹ́ sọ.
yín sùn. No, ẹ máa àwọn òfẹ́ àfẹ́ irọ́ ń bíbà.
Ẹ máa gbọ́, ẹ̀yin náà gbọ́ bọ́lọ̀ sọ.
Ṣé kí n sọ? Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, sir.
Ẹlẹ́ẹ̀kẹta yẹn, ẹ máa gbọ́, ẹlẹ́ẹ̀kẹta, ó ní kọ́ lù yín.
Sir, ṣe máa listen sí nǹkan tí mo fẹ́ sọ?
Ẹ dẹ̀ ń fẹ́ máa yí. Mo ti gbọ́ yín.
Ṣé máa listen sí nǹkan tí mo fẹ́ sọ, sir?
Yes, ẹ go ahead.
Ṣé ẹ mọ̀ wípé ẹ̀yin traditionalist yìí, kí ni ìwúlò ẹ̀gbá tẹ̀ máa ń mú kiri lẹ́yìn eégún?
Okay.
Ṣé ẹ lè explain ẹ̀ fún wa?
Okay.
Torí this ẹ̀gbá tẹ́ máa mú kiri lẹ́yìn eégún yìí, wọ́n máa fi ń na àwọn èèyàn tí wọ́n bá ṣe kí ni, tí wọ́n bá ṣe tí wọ́n bá ṣe nǹkan tí wọ́n bá ya tí wọ́n bá tako nǹkan tí àwọn oní eégún yìí ń ṣe, wọ́n máa mú ẹ̀gbá yẹn, wọ́n máa káàbọ̀ àwọn.
So ẹ máa gbọ́ nǹkan tí mo wá fẹ́ sọ. Ẹ wo bí, ẹ wo bí. No, ẹ jẹ́ sáré dá yín lóhùn, kí nìyẹn ò le rárá.
Okay.
Ṣé rí gbogbo àwọn tí wọ́n bá ń tẹ̀lé eégún àtàwọn eléégún, wọ́n máa ń mẹ́gbàá dání. Ẹ máa gbọ́, wọ́n fi ń nọra wọn ni. Àwọn tó ń ṣe eégún àtàwọn eléégún ló ń fẹ́ gbá nọra wọn. Ẹ máa gbọ́, ẹ máa dé o. Kò dẹ̀ sí eléégún kan tó wá sọ pé Ọlọ́run Elédùmarè ló ní kọ́ wọn mú ẹgbàá kọ́ wọn máa nà yẹn. Ṣé kọ́kọ́ rí ẹgbẹ́ mi sáré dá yín lóhùn? Àwọn eléégún ẹ jẹ́ Mr.
Kí wàá ní right tí wọ́n ní tí wọ́n fi mú ẹgbàá ìdání?
Ayọ̀, ẹ jẹ́ ń délẹ̀.
Ṣe bí ọ̀tọ̀ nínú ẹsẹ̀ ifá wọn náà ni wọ́n fi ti ń náyàn.
No, ẹ jẹ́ ń délẹ̀, Mr. Ayọ̀, ẹ máa gbọ́, ẹ jẹ́ ń délẹ̀. Mi ò ní láti wọnú fá fún yín láti dá yín lóhùn. Mo ní eléégún àtàwọn tó ń tẹ̀lé eléégún, àwọn lọ́jọ́ mú ẹgbàá lọ́jọ́ máa ń na ara wọn. Wọn ò dẹ̀ wá sọ pé, ẹ máa gbọ́, wọn ò sọ pé Ọlọ́run Elédùmarè ó ní kọ́ wọn mú ẹgbàá kọ́ wọn lọ nàyàn. Tó ti yé yín báyẹn? Eléyìí tá à ń sọ ń bí báyìí, àlá, ẹ máa gbọ́, ẹ à ń gbọ́ yín, Mr. Ayọ̀, ẹ lè pa máìkì yín. Gbogbo nǹkan tẹ́ ń sọ fún ìyàwó yín náà là ń gbọ́. So Allah ló sọ fún ọkọ pé kọ́kọ́ lọ lùyàwó ẹ̀. Bá ṣé ẹni tí ó ń sọ pé kọ́kọ́ lọ lùyàwó ẹ̀ yẹn, ìjẹ́ ṣe rí bí ẹni tí ẹni sùn ẹ jẹ́ ń délẹ̀ náà, Mr.
Ẹ máa gbọ́ kó tó sọ pé kọ́kọ́ lọ lùyàwó ẹ̀, ẹ dúró.
Ayọ̀. Ṣé orí ṣé ẹni sùn, Mr.
Ó sọ ẹ English tẹ tí ẹ gbọ́ bó ṣe rí bó ṣe ka English yẹn jáde ni.
Ayọ̀, Mr. Ayọ̀. Mr. Ayọ̀, ẹ máa gbọ́, kejì ẹ̀ tún sọ fún yín. Ó ní lára kọ́kọ́ báyàwó ẹ̀ sọ̀rọ̀, ó ti báyàwó ẹ̀ sọ̀rọ̀.
Ó yá. Ẹ nà ah.
Ẹlẹ́ẹ̀kejì, ó báyàwó ẹ̀ sùn. Ẹlẹ́ẹ̀kẹta, ó wá ní kó lùyàwó ẹ̀. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín, Allah àti Mọ̀mọ́dù tó ní kọ́kọ́ lùyàwó ẹ̀, sórí wọn pé báyẹn?
Ẹ máa gbọ́, orí wọn pé.
Orí wọn pé o, orí wọn pé.
Farabalẹ̀.
Pé kí ọkọ lùyàwó ẹ̀ pa.
Because we preach peace in our own religion.
Farabalẹ̀. Farabalẹ̀, farabalẹ̀.
Ah.
Wọ́n sọ pé kọ́kọ́ bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀.
So ms ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí thirty eight kìíní náà.
Ẹ jẹ́ ẹ jẹ́ ẹ jẹ́ kí n tún kà bóyá wọn ò rí dáadáa.
Ó yá.
No, ah, mo bá jẹ́ àwọn verse yẹn.
Òun ni ṣé ká kà èwo
Ṣé ẹ dúró, ẹ
Ṣé bá ti kà fún yín lẹ́ẹ̀kan?
ilé ìmọ̀ sọ bọ́ 34 yẹn náà ni.
Ms, ms, ms.
Yes, sir. No.
Ẹ jọ̀ọ́, ṣé ṣé Ms, ẹ dúró.
Ẹ máa gbọ́, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù. Mo rí i pé ó dàbẹ́ ní pé èyí tá a gbé wálẹ̀ kan yẹn, ó ṣeé ṣe kí ẹ má get nǹkan yẹn right. Ẹ ti rí Suratu An-Nisa verse 34. Ó ní, "Men are in charge of women by right of what Allah has given one over the other."
Ó ní ọkọ lólówó orí aya torí Allah ti ṣe pé kí ó jẹ́ wọn ọkọ lọ́mọ máa tọ́jú ìyàwó.
When they spend for maintenance from their wealth.
Nípa ọlá àwọn owó wọn tí wọ́n ń ná sọ̀wọ́n ìyàwó wọn.
So righteous women are devoutly obedient,
Ó ní àwọn obìnrin tó dáa ní àwọn obìnrin tí wọ́n ń gbọ́ràn sọ́kọ wọn lẹ́nu.
Kẹ́yìn náà gbọ́ nǹkan tó ń sọ.
Ẹ jẹ́ àdúrà.
Ṣé yẹn listen o?
guarding in the husband absence that Allah would have them guard.
Tí ọkọ wọn ò bá sínlé, tí wọ́n ń ṣe aláàbò lórí gbogbo nǹkan ní ọkọ wọn.
But those wives from whom you fear arrogance,
Àwọn ìyàwó rẹ tó bá ti fura sí bí wọ́n ṣe bá kan àbọ̀ ń hùwà yamayama, àkọ́kọ́, àkọ́kọ́, gbà wọ́n nímọ̀ràn, kó bá wọn sọ̀rọ̀.
first, first advise them.
Aláwọ̀kọ́ nìyẹn o.
Then,
Ó yá náà.
Continue.
if they persist, forsake them in bed.
Tí wọn ò bá gbọ́, Fọrun dùn wọ́n, má bá wọn sùn, má pàpà sùn pé wọn.
And finally, strike them.
Gbẹ̀yìngbẹ́yìn, ó ní kó lù wọ́n, ó lè ṣaládàá, ó lè gúngò, ó lè fọ́gi mọ́ lórí.
But if they obey
Kò sọ pé kẹ́ fọ́gi mọ́ lórí.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Kí ni ìtumọ̀ kó lù ú?
Tán bá ní kán lùyàn bẹ́ẹ̀ ṣe wà yìí, tẹ́ bá fẹ́ punish ọmọ yín, dandan lẹ́ fọ́gi mọ́ lórí àbíkẹ́ ṣe aládàá kẹ́ tó punish ẹ̀.
Ṣé tẹ́yìn bá fẹ́ lu ọmọ yín, ẹ̀yin máa fọ́gi mọ́ lórí ni? Tẹ́ bá fẹ́ na ọmọ yín, ẹ máa mú igi dání, ẹ máa fọ́ ọmọ lórí.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Àwọn ọmọ mi wà tó yẹ pé ọmọ mi wà tó yẹ pé ẹ dúró, ẹ dúró.
Ìyàwó yín tẹ́ bá sọ̀rọ̀ tẹ́ ti ń bá jà.
Rárá, bẹ́ẹ̀ ṣe mú níkọ̀ níkọ̀, òun làá náà fi mú níkọ̀ níkọ̀. Ṣó ti yé yín? Tẹ́ bá fẹ́ na ọmọ yín, ọmọ yín mi wà tó yẹ pé
So Mr. Ayọ̀, ṣẹ́ lè nà ìyàwó yín? Mr. Ayọ̀, ṣẹ́ lè nà ìyàwó yín? Ṣẹ́ lè nà ìyàwó yín?
Ìyàwó mi torí option mẹ́ta náà fi kalẹ̀.
Allah ní kẹ́ lù.
Ẹ Allah ní kẹ́ lu ìyàwó yín, ẹ gbọ́rọ̀ sálà lẹ́nu yín.
Ẹ dúró. Ṣé gbogbo tẹ̀ ń sọ yìí, ṣé ẹ̀ ń fóbìnrin ládvice pé kó mọ̀ ṣe dáadáa ń lé ni, àbí kí ni ìtumọ̀ nǹkan tẹ̀ ń sọ yìí?
No, Allah ní kẹ́yìn lu ìyàwó yín, ṣẹ́yìn lè lu ìyàwó yín là ń sọ? Ṣẹ́ lè lu ìyàwó yín?
Ṣé option kan làálàá fi ilẹ̀ tó fi jẹ́ option kan lẹ́rí mú?
Kò kí n ṣe option kan lẹ́yìn sọ̀rọ̀ lórí ẹ̀ sọ̀rọ̀ lórí option Sẹ́yìn máa sọ pé kíyàwó yín máa ṣe
Ẹ ẹ ti lo option méjèèjì. Ẹ ti lo méjì, ìyàwó yín ò gbọ́. Ẹni sùn, ẹ ti lo méjì, ìyàwó yín ò gbọ́. Ṣé máa lù lẹ́lẹ̀kẹta yẹn là ń béèrè?
Kí ló tẹ̀
Ṣé tó bá ní kéèyàn, ẹ máa gbọ́, wọ́n ní beat her lightful. Ṣé tó bá ní kéèyàn náà lightful, ṣé dandan ni kéèyàn mú pa kẹ́rẹ́ kéèyàn máa fi nàyàn kán tó mọ̀ pé èèyàn náyàn?
Ọ̀rọ̀ lásán, ọ̀rọ̀ lásán, ó ju ẹgbàá lọ fóbìnrin.
Ẹ ti bá a sọ̀rọ̀ náà, ṣé bóun ní advice them.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ẹ dúró, ẹ dúró, Mr. Ẹ dúró, ẹ kí n bá yín sọ̀rọ̀.
Ẹ tú sódì sódì ní
Hold on, hold on, ẹ dúró, ẹ dúró, ẹ kí n bá yín sọ̀rọ̀. Ẹ ṣe sùúrù. Number one, mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ ro kíní kan mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wà yìí, àwọn ọ̀rọ̀ yìí, àwọn advice tí Allah mú wá yìí, a normal person tán ó kò lè give irú advice báyìí. Ẹ kọ́kọ́ di yẹn mú.
Ẹ dúró tó bá ẹ dúró.
Ẹ jẹ́ kí n délẹ̀.
Sà. Ok sir.
Tẹ́ bá ti sọ̀rọ̀ tẹ́ ìjọ máa sọ̀rọ̀.
Ẹ jẹ́ kí n délẹ̀. Ọkọ àtìyàwó kó ẹjọ́ wá bá mi.
Kì í ṣe ọkọ àti ìyàwó.
Ẹ ṣe sùúrù sẹ́ ẹ̀.
Ẹ dúró, tẹ̀gbọ́n tàbúrò ni wá, tẹ̀gbọ́n tàbúrò ni wá.
Ẹ jẹ́ kí mi ò sọ, ẹ jẹ́ kí mi sọ̀rọ̀ náà.
Yes sir, yes sir.
Ah, ọkọ àtìyàwó wọn kó ẹjọ́ wá bá mi pé wọ́n ní issue. Mo wá sọ fún wọn pé, ah, ó máa báyàwó ẹ̀ sọ̀rọ̀ náà ni. Ó wá ti bá a sọ̀rọ̀, ó ní bóun ṣe bá a sọ̀rọ̀ yẹn kò gbọ́. Ó wá ní òun tún forun dùn ẹ̀wọ̀n bẹ́ẹ̀ yẹn kí ọkọ lè ṣó síyàwó ẹ̀ pé kí ni yẹn dùn òun, ó tún fi oorun dùn tí oorun dẹ̀ máa ń dùn obìnrin, especially tá rẹ̀ bá wà lọ́nà bẹ́ẹ̀ náà yí bẹ́ẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ ni.
Now, tí wọ́n bá wá gbé ẹjọ́ yẹn wá bá mi pé àyàwó mi, wọ́n bá sọ̀rọ̀ kò gbọ́, kò gbọ́, mo dẹ̀ tún forun dùn gan, kò gbọ́. Ah, nǹkan the next thing, èmi as a person náà máa ló dé fẹjọ́ ẹ̀sùn mọ́ mi ẹ̀ náà, fẹjọ́ ẹ̀sùn daddy ẹ̀.
Ó yá.
Ó nóbì.
Ó yá.
Ṣe understand? Ẹ ṣe sùúrù, ẹ gbọ́ mi yé, ẹ gbọ́ mi yé. Ṣáà ṣe sùúrù. Èmi advice tèmi máa give nìyẹn as a reasonable person, ẹni tó rí ẹ pé mi ò ní ever advice ọkọ wípé kó lù.
Ẹ máa gbọ́ ṣáà sọ̀rọ̀ báyìí.
Ẹ ṣe sùúrù.
Okay, sir.
Allah wá sọ wípé ẹ nígbà tí o ti bá advice ẹ ló dẹ̀ ti forun dùn tí kò gbọ́, kó lu. Ẹ̀yin wá sọ pé ó fi likely síbẹ̀ lẹ́yìn tẹ ẹni tẹ́ ẹ ti forun dùn, tẹ́ ẹ ti bá sọ̀rọ̀, tẹ́ ẹ wá fẹ́ Ẹ jọ, ẹ explain bẹ́ẹ̀ ṣe fẹ́ lu ẹni yẹn lightly.
Ẹ máa gbọ́. Sir, sir, ẹ dúró, ṣé mo lè béèrè kankan lọ́wọ́ yín, sir?
Mo ń gbọ́ yín.
Mo mú bẹ́ẹ̀ ṣe jẹ́ daddy sí wa yìí, mo wá wá sọ́dọ̀ yín, mo wá mú ẹjọ́ ìyàwó mi wá bá yín, ipò ń ṣe báyìí, ó ń ṣe báyìí, ṣó ti yé yín? Tẹ bá fún mi advice aláwọ̀kọ́ tẹ fún mi wípé kí n má ṣe kí ni?
Kẹ́ bá sọ̀rọ̀.
Kí n bá sọ̀rọ̀ normal normal ní tùbínùbí. Mo wá bá sọ̀rọ̀, ṣó ti yé yín? Mo tún wá padà wá lọ́jọ́ kejì, mo tún wá sọ fún pé, daddy, n tí ẹni kí n bọ́ ọmọ yìí sọ, mo ti bá sọ̀rọ̀ pé kò gbọ́rọ̀. Advice wo lẹ bá fún mi lẹ́lẹ́kejì? Ó yẹ sọ̀rọ̀.
Ẹ kí lẹ wí? Ẹni ẹ ti bá sọ̀rọ̀ àbí pé kò gbọ́?
Ẹ mo wá padà wá bá yín bóyá after a week ipe, daddy, ọmọ tẹ sọ pé kí n máa bá sọ̀rọ̀ yìí gan, ọmọ yìí kò ń ṣe ọmọ tó gbọ́rọ̀, ipe gbogbo tí mo ní kó má ṣe náà ló ń ṣe. Advice wo lẹ bá tún fún mi lẹ́lẹ́kejì?
Máa ní kẹ́ ẹ fẹjọ́ ẹ̀sùn àwọn òbí ẹ̀ náà ni.
Ó yá, mo wá lọ fẹjọ́ ẹ̀sùn àwọn òbí ẹ̀, still yet kò gbọ́rọ̀ náà, tó pọ́nrọ̀ yẹn tó wá fẹ́ díjà láàrin mi àtàwọn family rẹ̀.
Màá tún wá Mo tún lè sọ pé ó da ìyàwó yín tí ò gbọ́ràn yẹn àtẹ̀yìn ẹjọ́ wá kémi tún bá yín settle ẹ̀.
Tó ti yé yín? Òkè tá a bá wá, tẹ bá bá a settle ẹ̀, tí ó bá change, kí lẹ máa ní kí n ṣe? Nílẹ̀ Yorùbá.
Ẹ máa tún jọ Máa ní kẹ́ tẹ́ bá mọ àwọn nǹkan tí ìyàwó yín like, ẹ ṣe fún un.
Gbogbo tẹ́ ń sọ yìí, àwáwí ni gbogbo tẹ́ ń sọ yìí.
Àwáwí ni gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ
Ọ̀rọ̀ àwáwí kọ́ lélẹ̀, mi ò lè advice yín kẹ́ ẹ ìyàwó yín náà.
Ṣé kẹ́mẹ̀sì ní kẹ́ bẹ́yàwó yín lórí?
Gbogbo tẹ́ ń sọ yìí, rubbish ni. Oní single mother ní generation wa yìí.
Ṣé kẹ́mẹ̀sì ní kẹ́ bẹ́yàwó yín lórí ni?
Ó má sùn mí báyìí o.
Bẹ́ẹ̀ ṣe wà yìí, ọlá yìí pé intel fi dìrẹ́ dára yín tẹ̀ ń sọ, ó lè sọ pé
Defend kan lélẹ́yìí, àwọn ọ̀rọ̀ yìí ò yẹ kó máa jáde lẹ́nu ẹni.
bẹ́ẹ̀ ṣe wà yìí, tóbìnrin bá provoke yín, tóbìnrin bá provoke yín jù, ẹ máa lè jáde kúrò nílé náà níbẹ̀ ṣe wà yìí.
Wọn ò tí ì kọ́ síbí. Ok, kí ló dé tá àlá sọ pé kẹ́ lè jáde tó ní kẹ́ lù?
Ó ní divorce Ó ní divorce, ó ní divorce fi pọ̀ ń ta.
Ó yá, ó yẹ tún wá dúró, ó yẹ tún wá dúró, ó yẹ tún dúró, ẹ dúró, ẹ dúró ẹ dúró kí n tún ṣàlàyé nǹkan fún yín.
Wọ́n wá ní àwọn ọmọ wa láwọn ọmọ ìyá ọmọ burúkú, òpin ayé ń dé, wọ́n ṣe yàmà yàmà nígbà tó pé òbí méjì ò tọ́ wọn papọ̀. Ó yá, I'm listening to you.
Ẹ dúró kí n ṣàlàyé, ẹ dúró kí n ṣàlàyé nǹkan fún yín. Ǹjẹ́ ẹ mọ̀ wípé nínú Islam, ọkùnrin ló lè divorce ìyàwó ẹ̀?
Okay, sir.
Ìyàwó ò lè divorce, kò ní power láti divorce ọkọ ẹ̀ under Sharia.
Ẹ̀ nà Ẹ̀ nà.
Ẹ ìdí náà nìyẹn tẹ́ fi máa ń lò wọ́n
Ẹ ṣe, ẹ ṣe, ó yẹ dúró báyìí, ẹ dúró báyìí, Ẹ ṣe sùúrù sẹ́ ẹ̀.
Ó yá.
Ah, ah.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ṣebí nítorí ẹ̀ ni Allah ṣe ń fún yín ní option wípé kẹ́ ẹ lu ìyàwó yín? Kí ló dé tí ò fún yín ní option pé kẹ́ ẹ divorce ẹ̀?
Ẹ máa gbọ́ kó tó fún wa ní option kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ṣe wà yìí, àṣìṣe Ìsìláàmù lẹ̀ mọ́ ń wá.
Point kan ọmọ wa ẹ̀hẹ́n.
Ẹ rí point mẹ́ta.
Ṣé mi mo dá Ìsìláàmù sílẹ̀ ni?
Ẹ dúró, Wait, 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 wait.
Ó dá, ẹ tún dúró, ẹ tún dúró, ó tún kù, ó kù níbọn ró.
stand lórí méjì yẹn dúró.
Ẹ tún dúró, ẹ tún gba ilé, ẹ tún gba ilé, ẹ gba ilé, ẹ tún gba ilé, kẹ tún gbọ́, ẹ tún gba ilé, ẹ dúró.
Orí ẹlẹ́kẹta.
Now, ǹjẹ́ ẹ mọ̀ wípé Allah tún wá sọ wípé tí ọkọ àtìyàwó yẹn lẹ́wọ̀n pé nílẹ̀ Yorùbá, ọkọ àtìyàwó lè kọra wọn, kíyàwó kẹrù lọ, kán dẹ̀ tún settle ẹ̀, kán tún kó padà? Ṣẹ́ mọ̀ àbẹ́ mọ̀?
Ó yá.
Ǹjẹ́ ẹ mọ̀ wípé Allah wá sọ wípé ọkọ àtìyàwó tẹ́ ẹ ti kọra yín lẹ̀, tíyàwó yẹn ti kẹrù lọ, tẹ́ ẹ wá fẹ́ settle ẹ̀, tẹ́ ẹ ti divorce, tẹ́ ẹ wá tún fẹ́ settle ẹ̀, kí ìyàwó yẹn kó tó padà sí ilé yín, ó di dandan fún ìyàwó yẹn nínú Islam, obìnrin yẹn á kọ́kọ́ lọ fẹ́ ọkùnrin míì.
Àmọ́
Á dẹ̀ ṣe pàpà sùn.
Ọkùnrin míì máa bá a sùn.
Kẹ́ tó lè fẹ́.
Tí yẹn bá bá a sùn, á wá kọ ọkùnrin yẹn á wá kọ̀ lẹ̀, á ṣẹ̀tún wá padà sọ́dọ̀ tọ̀dọ̀ ti yín.
Lẹ́sẹ̀ wá fẹ́ padà. Wá ẹ̀ṣẹ̀.
Ṣé ẹ mọ̀ abẹ́ mọ̀?
But sẹ́yìn a mọ̀, but sẹ́yìn wa mọ̀ pé Islamically, divorce ó jẹ́ nǹkan tí Ọlọ́run kórìíra. Òun ni ó fi jẹ́ wípé àwọn nǹkan tí ó attach mọ́ ó le gidi gan, sódà tọkọ àti ìyàwó ò ní fi kọra wọn sílẹ̀.
Obìnrin ló ń defend Islam báyìí.
Obìnrin tó ń defend Islam dàbẹ́ ní bí èèyàn tó ń fọwọ́ rẹ̀
Ó yá. Ẹ máa gbọ́, kì í ṣe tá a bá ṣò fídíò ara wa, a kì í ṣàgbàlagbà, ọmọ kékeré ni wa.
No, mo máa defend ẹ̀sìn mi nítorí ẹ̀sìn tó yẹ pé ó ti ṣe nǹkan gidigidi fún mi, nǹkan tí Ifá ò lè ever ṣe fún mi.
But and learn and learn. Wait. Fara yàtọ̀ sí yàtọ̀ sí farabalẹ̀ yàtọ̀ sí yẹn gan ọmọ Yorùbá ni wá.
Ẹ kí ẹni sùn, kí lẹ̀sìn yín ṣe fún yín? Ẹ dúró náà, kí ni Islam ṣe fún yín?
But ẹ dúró, ẹ dúró, gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí, àwa fi ń lẹ́ẹ̀nì ni.
No, Mr.
Ọmọ kékeré ni wá.
Ayọ̀, ẹni sùúrù, Mr. Ayọ̀, ẹni sùúrù, Mr.
But bá a ṣe wo live yín, bá a ṣe wo live yín, bá a ṣe rí tẹ̀jọ́ tákà yìí, kì í ṣe tó polite.
Ayọ̀. Mr. Ayọ̀, Mr. Ayọ̀, àtàkà àwọn ọba yín ẹni sùúrù, Mr. Ayọ̀, ẹ jẹ́ ń bá sister yín sọ̀rọ̀. Ẹ̀hún sister, kí ni Islam ṣe fún yín, ẹ jọ̀ọ́?
Pé mo jẹ́ Muslim lásán, oríire ni fún mi lọ́tọ̀.
Oríire kan ni.
Oríire, ẹ máa gbọ́, ẹni sùúrù.
Pé mo ń ka
Ó jẹ́ ká mọ̀ the right way.
Mr. Ayọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
pé mo ń ka Alukur'an, oríire fún mi.
Mr. Ayọ̀, ẹni sùúrù.
Pé mo ń ka Alukur'an, ládàá ni fún mi.
Ẹ̀hún Mr. Ayọ̀, ẹni ẹni ẹ̀hún ẹ wo bí sister, ẹni sùúrù náà. Mr. Ayọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó sọ̀rọ̀, ṣẹ gbọ́? Ẹni sùúrù fún.
Ẹ̀yin like
Ẹ̀hún sister, ẹ wo bí nǹkan tí mo fẹ́ sọ ni pé ṣé obìnrin ní èrè nínú Islam? Ebi àti ẹ bá ti dálùjọ náà, ṣé mọ, ṣé lérè kankan lálùjọ náà?
Èrè wà fún obìnrin ní èrè wà fún obìnrin lálùjọ náà nínú Islam.
Kí ni èrè náà? Kí lèrè yín? Kí ni èrè yín lálùjọ náà?
Pé mo jẹ́ Muslim, èrè ni fún mi lọ́tọ̀.
Kí ni èrè yín lálùjọ náà sẹ? Kí lẹ máa gbà? Ẹ mọ̀ tí àwọn èèyàn bá ti dálùjọ náà.
Àlùjọ náà kì í ṣe náà.
Mr. Ayọ̀, ẹni sùúrù, ẹ̀hún
Àlùjánnà o. Ẹni sùúrù, pé
Wípé ẹ̀kan ẹ̀kan
ẹni sùúrù.
kí ni èrè fún mi ní àlùjánnà?
wọnú àlùjọ náà lásán.
Mr. Ayọ̀, ẹ jẹ́ kó dé, ẹni sùúrù náà, ó máa yé wọn.
Kí ni èrè fún mi lálùjánnà?
Mr. Ayọ̀, Ẹ jẹ́ ń dá yín lọ, sister. Àwọn ọkùnrin ń sìn, wọ́n máa gba obìnrin.
Àlùjánnà, èrè ni láyé ọ̀tọ̀.
Ẹ dúró ná, àwọn ọkùnrin máa gba obìnrin 72 tí wọ́n ti jábàálẹ̀ wọn. Wọ́n dẹ̀ máa mu ọtí, wọ́n máa mu omi, wọ́n máa jẹ ẹyẹ oríṣiríṣi. So kí ni èrè ẹ̀yin obìnrin tẹ́ bá ti wà lójọ́ náà? Ṣẹ́yìn náà máa gba ọkùnrin 72 ni, àbí kí ló máa fún yín? Kí lẹ̀yin máa gbà?
Pé èèyàn wọ àlùjánnà, nǹkan tí wọ́n ń ṣe láyé ó yàtọ̀ sí nǹkan tó ń ṣe lọ́run.
Ẹ ṣe gbọ́n tí mo sọ, ẹ máa ṣe gbọ́n tí mo sọ.
Ẹ̀yin kò dé bẹ́ẹ̀ rí, but they are just giving us like clue pé yes, nǹkan yìí o.
Ẹ máa gbọ́. No. Sister, sister, ẹni sùúrù, sister, ẹ gbọ́.
Àwọn nǹkan Mo ń dá yín lóhùn.
Mo ní ó wà, ẹ̀rí wà pé obìnrin máa gba, ọkùnrin máa gba obìnrin 72 tó bá ti wà lójọ́ náà.
Ẹ̀ẹ́n.
Mo wá ń béèrè pé kí lẹ̀yin obìnrin máa gbà? Ẹ̀yin náà ti wọlé, ṣáà máa gba ẹ̀bùn tí yín, kí lẹ máa gbà ni mò ń béèrè.
Sà, ṣé mo lè sọ nǹkan kan?
Kí lẹ máa gbà?
Ṣé mo lè sọ nǹkan kan náà apart from question tẹ́ béèrè lọ́wọ́ mi?
No, ìyẹn gan kẹ dáhùn, a fẹ́ mọ èrè obìnrin nínú Islam.
Tí mo bá wọ àlìjẹ́nà, èrè ní fún mi lọ́tọ̀. Pé mo wọ àlìjẹ́nà, èrè ní fún mi lọ́tọ̀.
Ẹ máa ẹ máa àti gbọ́ yẹn, ẹ máa gbọ́ àti ẹ máa gbọ́ àti gbọ́, ẹ ní sùúrù.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa wọ iná. Pé mo wá wọ àlìjẹ́nà, èrè ní fún mi lọ́tọ̀. Pé mo tiẹ̀ wá wà Sá.
Ok, sister, ẹ wo bí a ti gbọ́ pé wà lùjọ́ náà, àwọn ọkùnrin gba obìnrin 72, wọ́n máa mu ọtí, wọ́n máa mu oyin àtomi, wọ́n máa jẹ ẹran ọ̀gbẹ́. Àwa ń sọ pé kí lẹ̀yin obìnrin máa gbà? Ṣọ́kùnrin 72 náà lè máa gbà ní àbẹ̀wò?
Kò ní ṣe pẹ̀lú ọkùnrin 72 or obìnrin 72. Nǹkan tí mò ń sọ fún yín ni pé mo wọ àlìjẹ́nà, èrè ní fún mi lọ́tọ̀.
Ok, so ó yẹ jẹ́ wá sọ fún yín, ṣé mọ̀ pé ẹ jẹ́ ń fún yín ní ìròyìn.
Jẹ́ kí mi náà, ẹ jẹ́ kí wọ́n kọ́ béèrè question kan lọ́wọ́ yín kó tó di pé ẹ̀yin náà máa béèrè.
Ẹni sùúrù, àlùjọ náà tẹ sọ yẹn, ẹ dúró náà, àlùjọ náà tẹ sọ gangan yẹn ló jẹ́ ń fẹ́ fún yín. Ẹ jẹ́ wá fún yín ní ìròyìn ayọ̀ pé inú náà lè máa wọ̀ bẹ́ ṣe jẹ́ Muslim. Ẹ mẹ̀sẹ̀ bá ń gbé ẹ bá ń gbé Quran jáde.
Òyà kí ló wá fẹ́ Kí ló fẹ́ yín l'assurance pé wípé ẹ̀yin ò ní wọná?
Mr. Ayọ̀, Ẹ jẹ́ kí fún yín, ẹ má jà. Èmi kọ́ mo kọ́.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, let me tell you something, èèyàn kan ò lè judge èèyàn kan ní ayé yìí.
Mr. Ayọ̀, ẹ ní sùúrù, nǹkan tó wà nù ìwé yín ni, ẹ ní sùúrù, ẹ má máa
Tó ti yé yín.
Ṣé ẹ máa gbọ́ nǹkan tí mo fẹ́ sọ náà?
jà. Ẹ dúró náà, ẹ jẹ́ ká jọ kà, ẹ kà fúnra yín. Ẹ mẹ̀sẹ̀ bá ń gbé jáde, ṣé mẹ̀sẹ̀ wà mẹ́?
Ẹ jẹ́ ká béèrè question, ẹ ti béèrè question bíi 69 lọ́wọ́, ẹ jẹ́
Ok,
Ẹ ẹ dúró náà, sísá, ẹ ní sùúrù, ẹ máa ń gbé ibi tó ti Muslim ti máa wọná ọkà.
ká lọ.
Ok.
So mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé kẹ́ lè gbọ́ròyìn ayọ̀ pé ẹ máa jóná bẹ́ẹ̀ ṣe jẹ́ Muslim, ṣe gbọ́?
Ẹ̀yin náà máa jóná.
Ẹ ní sùúrù, ṣe máa gbọ́ nǹkan tí mo fẹ́ sọ náà?
Torí kìí ṣe ẹ̀yin lẹ ẹ dúró, kìí ṣe Firstly, kìí ṣe ẹ̀yin lẹ create iná.
Ẹ ka, ẹ jẹ́ kó fún yín lẹ́rìí náà, ẹ ní sùúrù náà.
Kìí ṣe ẹ̀yin lẹ create àlùjánnà.
Èmi kọ́ ni mo kọ Kùránì náà, ẹ ní sùúrù.
Ẹ̀ẹ́dẹ̀ lè pín, ẹ̀ẹ́dẹ̀ lè pín iná fẹ́yàn kan, ẹ̀ lè pín àlùjánnà fẹ́yàn kan.
Ẹ lè pín iná fún ẹnìkan. Ẹ lè pín kí ló fẹ́
Mr. Mr. Ayọ̀, Mr.
Inú ìwé yín la ti ń kà á.
Ó yá, wait, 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 wait.
Ayọ̀, ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù, Mr. Ayọ̀.
Ó yá, tẹ́ ẹ bá kúrò àyè, mo fẹ́ bẹ̀rẹ̀ kankan lọ́wọ́ yín ni o.
Mr.
Ṣé ibo lẹ ibo
Ayọ̀, Mr. Ayọ̀, ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù. Nǹkan tí mo sọ, èmi kọ́ mo kọ́, mo fẹ́ fún yín lẹ́rìí, ẹ jẹ́ kó fún yín kẹkà, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ṣẹ gbọ́?
Quran chapter 19 verse 71.
So ẹ lè ṣí mic yín kẹka Kùránì yẹn, ṣẹ gbọ́, Mr. Ayọ̀, tẹ bá wà ń bẹ̀. Ẹ mẹsẹ̀ lè bá wọn ṣí mic wọn, wọ́n lè máa mú.
Torí mo ti send invite, ó yẹ accept kìíní yẹn. Ẹ wojú fóònù yín kẹ́ accept kìíní yẹn, Mr. Ayọ̀. Ayọ̀ Ice. Islam ya wèrè gan. Obìnrin tún defend pé wọ́n máa lù, Allah ni wọ́n máa lù. Ó tún ní ẹ ṣe bọ́kọ̀ máa lù.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, kò sọ̀rọ̀ pé Islam ya
Ó yẹ ká, ó yẹ ká, ó yẹ ká.
Sister Bọ́dá Ayọ̀, ẹ kúrò mẹ́jẹ́ kí sister wa kà á mọ́.
Ẹ dúró, ẹ já sọ̀rọ̀, ẹ já sọ̀rọ̀
Ẹ má tàbùkù ẹ̀sìn kankan.
Ẹ máa gbọ́, ẹ má tàbùkù ẹ̀sìn kankan, ẹ̀sìn pọ̀ ní ayé o.
Ẹ ní sùúrù náà, ẹ ka Kùránì là ń sọ fún yín.
Àtẹ̀kọ́tà ti wà, àtẹ̀kọ́tà ti bá yín ṣe live.
Mr. Ayọ̀, ṣe fẹ́ ka Kùránì yìí?
Ẹ dúró, mo fẹ́ ẹ jẹ́ ká sọ̀rọ̀. Ẹ jọ sáà, mo fọlọ́ bá bẹ̀
No, Mr. Ayọ̀, nǹkan tá a sọ fún yín àti fún yín lẹ́rìí, ẹ ka Kùránì yẹn. Gbogbo Muslim máa jóná, inú Kùránì ló wà, ẹ kàn ká àbẹ́ẹ̀bù àbú ẹ̀sìn yín.
Tẹ bá ti ṣí mic, ẹ kà.
A máa kà á bọ̀. Ẹ jẹ́ ká sọ ẹ̀kan ẹjọ́.
No, ẹ ka Quran yẹn, tẹ bá ti kà, kẹ wá ṣàlàyé.
A máa kà á sẹ́. Ṣé ẹ̀gbọ́n nǹkan tí mo sọ? Mo kàn fẹ́ explain ẹ̀kan náà ni. ká tó kà.
No, ẹ máa ṣàlàyé, ẹ máa explain later. Ẹ jẹ́ ká ka Quran. Mo ní gbogbo Muslim máa jóná.
Ẹ máa fẹ́ káwa answer question yẹn.
So Mr. Ayọ̀, ẹ lè jẹ́ káwa máa bá ètò lọ ṣe get ẹ lè
Ẹ jẹ́ ká béèrè question lọ́wọ́ yín.
Títí lẹ́fẹ̀ẹ́ kó máa borí tàwa náà.
Ẹ jẹ́ káwa náà béèrè question lọ́wọ́ yín.
Àbórí yín nǹkan tá a sọ amẹ́rìí jáde.
Kẹ́ ẹ fún wa lésì.
Ní tí mo fẹ́ sọ fún yín ni pé ẹ̀sìn pọ̀ ní
Ẹ ka Quran
Amú ẹ̀rí jáde nǹkan tá a sọ.
ayé, ó ti yé yín.
Ẹ ka Quran náà.
Bí n tá à ń ṣe yìí, normal normal, bí kóòtù ni. Ṣó ti yé yín? À ń ṣe debate ni.
Bí court ẹgbẹ́ òkùnkùn ẹ̀hẹ́n ẹ̀ tiẹ̀ ti ń get.
À ń ṣe À ń ṣe debate ni. Ẹ̀sìn pọ̀ ní ayé.
Àwa àgbà yín ṣe debate bá o.
Àwọn debate kẹ.
Judaism lè wọlé, Buddhism lè wọlé, kó kálukú defend ẹ̀sìn. Ó ti yé yín.
Tẹ́yìn ò ní tọ̀dọ̀ tí yín ni a ní kẹ́ ka nǹkan tá a ní lọ́dà gbé sójú screen fún yín.
Ó yá,
Ẹ ka nǹkan tó wà lójú screen náà.
There is none of you who will not pass over it. This is a decree your Lord must fulfill.
Ṣé ẹ understand nǹkan tó sọ ń bẹ̀?
Àárín ni ẹ ti mú súrà yìí. Àárín ni ẹ ti mú fásì yìí.
Ṣé ká bá yín ṣé ká bá yín gbé
Ẹ mú láti òkè.
So ìwé kan máa wà lókè kó tó di pé wọ́n sọ this statement.
A fẹ́ stress yín ni. Ah, ṣé ká mú látòkè?
Before the express wa
Express wa.
Òkè, ó yá.
Torí tó bá fẹ́ sọ̀rọ̀ ní Alukorean, wọ́n máa sọ láti orí dé ìdí ni, wọ́n kì í mú látàrin.
Ó dà, mo ti gbọ́, ẹ má worry.
Ó máa lè yé yín. Yes, bring it from the top.
Irú yín kọ́ lákòókò. Ó yá, ṣe 65 nǹkan ṣó wà òkè? Àbí kó lòdì sí?
He is the Lord.
Ẹ máa gbọ́ gbogbo tẹ̀ ń kà yìí, gbogbo tẹ̀ ń kà yìí.
Ẹ ka kínní, ẹjọ́ yìí gan ti pọ̀ jù.
Ẹ dúró, let me tell you something.
Ẹjọ́ yín ti fẹ́ pọ̀ jù náà, mi ò láì ẹ ka nǹkan tá a gbé síta.
Tí kìíní yóò fi yé yín, ẹ lè máa ẹ dúró, ẹ lè máa rẹ́rìn. Tí kìíní yóò fi yé yín ni pé àárín láàrin lẹ̀ tí àárín láàrin lẹ̀ tí mú súrà.
Ẹ ka nǹkan tá a gbé síta. Ó dà, ibo ni ṣé ká lọ mú láti one?
Ẹ wò kan, ẹ wò kan, ẹ wò kan.
Ṣé ká lọ mú láti one ni?
Ẹni tó bá fẹ́ defend ẹ̀sìn, ẹ lọ mú láti one, ẹ lọ mú láti one.
Ṣé ká lọ mú láti one ni?
Yes.
Ah.
Ẹ na ẹni tó bá fẹ́, ẹ dúró, ẹ jẹ́ farabalẹ̀, farabalẹ̀.
Ẹ lọ mú láti one o.
Ṣe bẹ́ẹ̀ sọ pé tàn ni? Ṣe bẹ́ẹ̀ sọ pé tàn ni? Ẹ dúró, ṣe bẹ́ẹ̀ sọ pé tàn ni kìíní yìí?
Ìtàn ni.
Ṣe ẹ lè mú tàn ẹ lè sọ̀tàn fún wa láti àárín, kẹ́ ẹ lè sọ pé ká summarize ẹ̀ fún yín.
Ó dà. Ìtàn Ó dà, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín.
Wọ́n ti wọ́n náà wọ́n ti
Ṣé ẹ rí ṣé ẹ máa gbọ́ mi. Ṣé ẹ rí Quran?
Ẹ máa gbọ́ gbogbo tẹ́ ń sọ, gbogbo tẹ́ ń sọ pé àgbàlagbà tẹ́ jẹ́ ni.
Ẹ dúró sẹ́ Ẹ dúró sẹ́, Mr.
Ẹ dúró, àgbàlagbà tẹ́ jẹ́, gbogbo tẹ́ ń sọ yìí, ẹ má mention pé ẹ̀kan máa wọlé.
Ayọ̀, Mr. Ayọ̀, Mr. Ayọ̀, ẹ dúró náà.
Ẹ dúró, ẹ kọ́kọ́ bá wọn sọ̀rọ̀.
Ẹ jẹ́ kí n sọ nǹkan tí mo fẹ́ sọ yìí.
Wait.
Mr. Ayọ̀, ẹ dúró náà, ẹ dúró náà, ẹ
Ẹ kọ́kọ́ bá olówó Èkó.
Ẹ mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀ lówó Èkó.
dúró náà.
Ṣé ẹ rí, Mr. Ayọ̀, ṣé ẹ rí Quran? Ó dàbí aṣọ tó ya. Quran dàbí aṣọ tó ya yamayama.
Báwo ló ṣe báwo ló ṣe dàbí aṣọ tó ya yamayama?
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ jẹ́ kí n ṣáà kí n délẹ̀. Quran dàbí aṣọ tó ya yamayama. Wọ́n máa rán irú aṣọ bẹ́ẹ̀, wọ́n máa rán jágbajàgba ni. Tá a bá mú láti one sìn, ẹ máa rí ọ̀tọ̀ ní ọ̀tọ̀ tó máa bá bọ̀. Tẹ́ bá dé bí i 15, ọ̀tọ̀ ní nǹkan mi tó tún máa mú. Bí Quran ṣe rí nìyẹn.
Ẹ máa ẹ máa
Ibi tó ti lè yé yín ní 65 yẹn bọ̀. Tẹ́ bá sọ pé ká mú láti one, aráyè a máa bá yín gbé síbẹ̀. Tẹ́ bá
Ó yá,
First thing first, ẹ má
ready láti kà.
Ẹ mú láti one.
Ó yá. Ó yá.
Ó yá, ẹ bá wa gbé súnmọ́ kámẹ́rà, ẹ̀jọ̀ àárín dáadáa.
Ẹ yá, kó máa kà, kó dẹ̀ máa tú.
Ó yá.
Ẹ bá ẹ
Kaf, Aya, I, Zaid.
Kí ni ìtumọ̀ ẹ̀?
Ṣèbí translator lẹ gbé wá ń gbà tẹ béèrè fún wa láti àárín.
These letters.
Ẹ kí ni ìtumọ̀ ẹ̀ náà?
Ẹ jẹ́ kí n kà fún wọn.
Oríṣiríṣi àwọn ẹ̀sìn.
These letters.
Ó yá.
These letters are one of the miracle of the Quran, and none but Allah alone knows the meaning.
Ó dà. Ǹjẹ́ mọ̀ pé àwọn kìíní tẹ kà yín, jẹ́ mọ̀ pé ṣìgìdì ló ń jẹ́ orúkọ yìí, but ẹ ká níṣó.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ẹ má worry, ẹ níṣó, ẹ níṣó, ẹ má worry, ẹ má worry, ẹ níṣó ńlẹ̀, ẹ níṣó ńlẹ̀.
Ìtàn ẹ jẹ́ ká kà.
Two two two, ẹ níṣó ńlẹ̀, ẹ má worry, ẹ má worry, a máa ibẹ̀ yẹn kọ́ là ń sọ, là ń lọ báyìí. Ẹ níṣó ńlẹ̀.
Ó yá, ẹ bá gbé sí
Bóyá.
This is a reminder of your Lord's mercy to his servant Zachariah, when he cried out to his Lord privately, when he called to his ẹ ń gbé sá lọ ní
Ẹ má gbé sẹ́jà ṣèbí story lẹ pé ṣèbí story lẹ pé
Ẹ ti ká, ẹ ti ká now. Ẹ ti ká now. When he cried out to his Lord privately, another translation lè mo fẹ́ gbé sí ẹ the same thing náà ni.
When he called to his ẹ gbé sí number three.
Ó yá, ó yá.
Ó máa ṣe báyìí o. Ah.
Balẹ̀ lórí àrùn ó ga.
Saying, ah, ara ò gbúdọ̀ balẹ̀ o, tó bá ti jẹ́ ẹ̀ṣẹ̀ èèyàn máa
Kì í sọ̀rọ̀
Ó yá.
mú ẹ̀sìn lọ́kàn ni.
A sí pẹ̀lú yín, so kò yé wa bí ó ṣe kọ translator yẹn.
Ó yá. Ah.
Ó yá, máa kà.
Èé.
Saying, "My Lord, surely my bones have become brittle and grey hair has spread across my head, but I have never been disappointed in my prayer to you, my Lord.
Ṣẹ̀gbọ́n o.
And I am concerned about the fate of my relatives after me, since my wife is barren. So grant me by your grace an heir." Ṣé ẹ gbọ́, ṣé ẹ mọ̀ túmọ̀ nǹkan tí wọ́n sọ ń bibẹ̀ o? Ah, I think you are a learned person, ṣá.
Ẹ need láti ṣe rí gbogbo nǹkan tí ẹ̀yin people yìí, ṣe rí gbogbo nǹkan tí ẹ fẹ́ ká yìí, a ti kà á mọ̀.
Ó yẹ máa gbé lọ.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀ ká lecture yín, ẹ farabalẹ̀ ká lecture yín. Ẹ jẹ́ kí n lecture yín, ẹ jẹ́ kí n lecture yín, ẹ jẹ́ kí n lecture yín.
Farabalẹ̀. Nígbà ẹ wá lè tẹ bá
Mo rí i pé ara yín ò balẹ̀.
And you are here to just prove a point. Ẹ̀ dẹ̀ ní point kan tẹ́ fẹ́ prove lórí nǹkan tẹ́ ń ka yìí àti kàkẹ́ tó débì. Zachariah tí wọ́n sọ̀rọ̀ Zachariah tí wọ́n sọ̀rọ̀ ẹ̀ ń bì, Zachariah tí wọ́n sọ̀rọ̀ ẹ̀ ń bì kò kí ń ṣe Muslim, kò ṣe Islam, but ibẹ̀ yẹn kọ́ là ń lọ.
Ẹ máa gbọ́.
Ẹ̀ka ayá yìí, ibi tá a ṣe ń lọ, 72 ló wà. You are now telling us pé ṣe ń gbọ́, ṣe ń gbọ́.
Who will inherit parenthood? A prophethood rather. Who will inherit prophethood from me and the family of Jacob and make him, O Lord, pleasing to you?
Ó yá.
The angels announced, O Zachariah, indeed, we give you the good news of the birth of a son, whose name will be John, a name we have not given to anyone before.
Àwọn Christian gbọ́n máa wò pé ṣé Bíbélì là ń kà ní ẹnì ṣó.
Àrà translator ló ń fa bàbá.
Ẹnì ṣó, ah.
Tá bá lo Muslim translator kò lè ever kà báyìí.
Ó máa wà. Ah, ó dà, ṣé Christian translator mò ń lò yìí ní Quran dot com?
Na you sabi that one.
Normal English translator ilé ẹ̀sọ́ báyìí.
Ẹ ṣé Christian translator mò ń lò yìí ní Quran.com? Ẹnì ṣó ńlẹ̀.
Ṣé ẹ fẹ́ jẹ́ ká ka nǹkan tẹ́ ẹ fẹ́ kà ní àbí?
Ẹnì ṣó, ẹnì ṣó, ẹnì ṣó. Ọlọ́run á jẹ́ kí Ọlọ́run á wò yín sàn ẹ yá.
He wondered, "My Lord, how can I have a son when my wife is barren and I have become extremely old?" An angel replied, "So will it be. Your Lord says, 'It is easy for me, just as I created you before when we were nothing. Zachariah said, "My Lord, grant me a sign." We responded, Your sign is that you will not be able to speak to people for 3 nights despite being healthy." Ẹ jọ̀ọ́ sáà, bá mi sún kíní yẹn sókè díẹ̀, mi ò rí dáadáa. So he came out to his people from the sanctuary, signaling to them to glorify Allah morning and evening. It was later said, O John, hold firmly to these scriptures, and we granted him wisdom while we was still a child,
Wá sí láìpẹ́.
as well as purity and compassion from us, and he was God fearing
Ó yá, bàbá bàbá fáìdà ló wà lórí orí láìpẹ́ báyìí.
and kind to his parents. He was neither arrogant nor disobedient. Peace be unto him the day he was born and the day of his death and the day he will be raised back to life. And mentioned in the book of Prophet the story of Mary when she withdrew from her family to a place in the east, screening herself off from them. Then we sent to her our angel Gabriel, appearing before her as a man perfectly formed.
Now ẹ má bínú, ẹ máa gbé sí 18. Ṣé ẹ rí bó ti kúrò nínú ìtàn Zachariah àti John, ó ti bọ́ sí ìtàn Mary. Láyé sọ pé Quran aṣọ tó ya yamayama ni ọkàn jó mọ́ra wọn ni. Bọ́ ẹnì ṣòlẹ̀, ẹ má worry.
Ẹ ní sùúrù.
Ẹnì ṣòlẹ̀, ẹnì ṣòlẹ̀, because we are wasting our time.
Ẹ jẹ́ ká wọlé, ẹ jẹ́ ká wọlé.
65, 72 la ṣe ń lọ.
Ẹ dúró,
Ẹ wo bí tá a wà.
Ẹ ṣáà jẹ́ ká máa ẹ jẹ́ ká ẹ jẹ́ ká máa bá wọn lọ, ẹ jẹ́ ká máa bá wọn lọ.
Ẹnì ṣòlẹ̀, ẹnì ṣò, ẹnì ṣò, ẹnì ṣòlẹ̀. Ó yá.
Torí àwọn gangan náà mọ̀ pé this surah is Surah to Mariam. It is surah yìí
Suratu Maryam bá ti ka ọ̀rọ̀ Zachariah ń bẹ̀.
Ẹ they just want Abeg.
Àṣeyàn kan ni ó wà ní ayé ni? Àbẹ́yàn kan ló ń ṣẹ̀mí nígbà tó fi ṣe àyà tó láyà fi bọ́lẹ̀.
She appealed, "I truly seek refuge in the most compassionate from you, so leave me alone if you are God fearing." He responded, "I am only a messenger from your Lord, sent to bless you with a pure son." She wondered, "How can I have a son when no man has ever touched me, nor am I unchaste?" He replied, "So will it be. Your Lord says, 'It is easy for me, and so we will make him a sign for humanity and a mercy from us. It is a matter already decreed.'" So she conceived him and withdrew with him to a remote place. Then the pains of her labor drove her to the trunk of a palm tree. He cried, "Alas, I wish I have died before this and was a thing long forgotten."
Àwọn tó wà ń sáré, ẹ má bá wa ṣe àmì ọ̀n Quran là ń kà ó yẹ nìṣó.
So a wife reassured her from below her, "Do not grieve. Your Lord has provided a stream at your feet. And shake the trunk of his palm tree toward you. It will drop flesh, ripe dates upon you. So eat and drink and put your heart at ease. But if you see any of the people, say, ẹ jọ̀ọ́ sáà gbé dúró, mi rí dáadáa. I have vowed silence to the most compassionate, so I am not talking to anyone today." Then she returned to her people, carrying him. They said in shock, "Oh Mary, you have certainly done a horrible thing. Oh sister of Aaron, your father was not an indecent man, nor was your mother unchaste." So she pointed to the baby. They exclaimed, How can we talk to someone who is an infant in the cradle? Jesus declared, "I am truly a servant of Allah. He has destined me to be given the scripture and to be a prophet. He has made me a blessing wherever I go and bid me to establish prayers and give alms, tax as long as I live. And to be kind to my mother. He has not made me arrogant or defiant." Kí ló fẹ́ ṣe? And Salam, ah, oh, sorry.
Ó yá, yá, yá.
Peace be upon me the day I was born, and the day I die, and the day I will be raised back to life.
Ẹ̀yin èèyàn, ṣe ń gbọ́? From Zachariah to Mary to Jesus, bó ṣe ń lọ nìyẹn. Ó yá.
Mary is the mother of Jesus. They were talking about Zechariah before, and Mary.
Ẹnì ṣó ń dẹ̀ sẹ́.
Kí lẹ sọ?
Ẹnì ṣó ń dẹ̀. Jésù ti sáré dàgbà. Fíìmù náà ń ṣó fún wa, ẹ máa kà níṣó. Ẹ máa kà níṣó sẹ́.
Kò kí ṣàwọn ẹ máa drag tẹ̀lé lẹ́yìn. Ẹ lè drag àwọn Christian
A ti wà
Allah ló máa sọ Allah ló máa sọ wá pé Mary
Jésù ṣe sáré dàgbà or something like that.
A ti wà 34. Ìtàn Bíbélì là ń kà ní Kùránì yìí o.
Torí ẹni On a norm
Ìtàn Bíbélì.
Isa Isa ló yẹ kó wà
ẹni
Ẹ máa kà, ẹ máa kà níṣó, ẹ máa kà níṣó.
On a norm, wọ́n sọ ẹ̀yin tó tẹ̀yìn náà mọ̀ ni and àwọn Christian gan wọ́n
Ẹ máa kà níṣó. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa ṣe ẹ máa kà.
Allah ló ṣàlàyé fún wa pé Mary ló bí Jésù.
Ẹ̀yin lẹ fẹ́ jẹ́ kí n darí kúrò lórí nǹkan tí mo kà.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ máa débẹ̀.
Ẹ̀yin lẹ fẹ́ jẹ́ kí n darí kúrò lórí nǹkan tí mo kà. Ẹ̀yin lẹ béèrè question lọ́wọ́ and I'm going to answer you.
Ó yá, ẹ máa débẹ̀, ẹ níṣó.
That is Jesus, son of Mary, and this is a word of truth about which they dispute. It is not for Allah to take a son. Glory be to him. When he decrees a matter, he simply tells it, "Be," and it is. Jesus also declared, "Surely Allah is my Lord and your Lord, so worship him alone. This is the straight path."
Ẹ̀yin èèyàn wa, ẹ má gbàgbé, Jésù mọ́ aláàrẹ o. Ẹnì ṣó.
Jésù ò máa láì.
Ẹ má worry sẹ́, ẹ má worry, ẹnì ṣó sẹ́, ẹnì ṣó.
Kí lẹ̀ ń sọ yìí? Nǹkan tẹ̀ ń sọ yìí ó ti yàtọ̀ sí nǹkan tá à ń kà. Nǹkan tẹ̀ ń sọ ti yàtọ̀ sí nǹkan tẹ̀ tá à ń kà.
Jésù ò máa láàrí.
Jésù wo ni kò máa láàrí? Prophet ni Jésù, messenger ni Jésù.
Ó dà, mo ti gbọ́. Mo ti gbọ́, mo ti gbọ́, ẹnì ṣó, ẹnì ṣó.
Ànábì Isa alayhi salatu wa salam.
Mo ti gbọ́ sẹ́, ẹnì ṣó.
Ẹ dákun, ó mọ̀. Yet their various groups has divided among themselves about him. So woe to the disbelievers when they face a tremendous day. How clearly will they hear and see on the day they will come to us, but today the wrongdoers are clearly astray. And nǹkan tá à ń kà, mi ò gbọdọ̀ reduce voice. And warn them, O prophet, of the day of regret, when all matters will be settled, while they are engrossed in heedlessness and disbelief. Indeed, it is we who will succeed the earth and whoever is on it, and to us they will all be returned. And mention in the book of Prophets the story of Abraham, he was surely a man of truth and a prophet. Remember when he said to his father, "Oh dear father, why do you worship what can neither hear nor see nor benefit you at all?" Ẹ jọ̀ọ́, ta ló máa fún mi ní glass?
Ẹ̀yin èèyàn wa, ṣe rí ó ti bọ́ sí orí Abrahamu.
Rí nǹkan kan rí dáadáa.
Ẹnì ṣó.
Tẹ́yìn bá ń sọ, tẹ́yìn náà bá ń sọ ìtàn Ọ̀rúnmìlà àti Ifá tẹ́ máa ń sọ, ẹ máa ṣe bá kúrò nínú Lámúrúdù lẹ máa máa bọ́ sínú Odùduwà.
Ẹnì ṣó, ẹnì ṣó, ẹnì ṣó, ẹnì ṣó. From Zachariah to Mary, from Mary to Jesus, from Jesus to Abraham.
Tẹ́ bá ṣe kúrò ní Lámúrúdù lẹ máa máa bọ́ sódùduwà.
Ẹnì ṣó.
Bẹ́yìn náà bá ń sọ ọ̀tọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń sọ nìyẹn.
Ẹnì ṣó, ẹnì ṣó, ẹnì ṣó. 43 làwọn.
Oh dear father, I have certainly received some knowledge which you have not received.
Ẹ kà, ẹ kà.
So follow me and I will guide you to the straight path. Oh dear father, do not worship Satan. Surely Satan is ever rebellious against the most compassionate. Oh dear father, I truly fear that you will be taught by a torment from the most compassionate and become Satan's companion in hell. He threatened, "How dare you reject my idols, O Abraham? If you do not desist, I will certainly stone you to death. So be gone from me for a long time." Mi ò rí ìnàrí kí ni dáadáa Olúwa.
Ohun rẹ̀ náà.
Abraham responded, "Peace be upon you. I will pray to my Lord for your forgiveness. He will truly be most gracious to me. Mi ò rí ìnàrí dáadáa wá. As I distance myself from all of you and from whatever you invoke beside Allah, I will continue to call upon my Lord alone, trusting that I will never be disappointed in invoking my Lord. So after he has left them and what they worship beside Allah, we granted them Isaac and Jacob and made each of them a prophet. We showered them with our mercy and blessed them with honorable mention. And mentioned in the book of O Prophet the story of Moses. He was truly a chosen man and was a messenger and a prophet.
Ok, á dọ́dọ̀ Moses, ó yá.
Oh, sorry. We called him from the right side of Mount Tur and drew him near, speaking with him directly.
And we appointed for him out of our grace his brother Aaron as a prophet.
Okay.
And mentioned in the book, O Prophet, the story of Ismail. He was truly a man of his word and was a messenger and a prophet. He used to urge his people to pray and give. And mentioned in the book of O Prophet, the story of Enoch. He was surely a man of truth and a prophet.
Ah, olórí burúkú làwọn tó kọ Kúránì yìí. Ó yá.
Auzubillahi minash shaitani rajim. Pé mo gbọ́ lásán lọ, mo sọ pé Auzubillahi you don't have to say all this.
Ẹ jọ̀ọ́, ẹ má wọlé Ẹ má bínú, ẹ má bínú, Ẹ no, ẹ má bínú.
Just listen to what I'm saying. Listen to it. That's the best you can do.
Ẹ bá ṣe ń mú ìtàn yẹn mọ́ra wọn ni, ẹ má bínú.
Just listen to it.
Wọ́n yìí máa dọ́dọ̀ Noah náà, wọ́n ti dọ́dọ̀ Noah.
Wọ́n pariwo lẹ́nu
Ẹ jọ, ẹ̀yin tẹ́ wà comment section, ẹ máa ṣe àmì.
And we elevated him to an honorable status.
Okay.
Ẹ má bínú, wọ́n yìí máa dọ́dọ̀ Noah.
Ẹ ó possible.
Anywhere la lè lọ.
Ó yá, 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 ó yá.
Anywhere la lè lọ. It is ours, not yours.
Ó yá.
Please. Those were some of the prophets who Allah has blessed from among the descendants of Adam, and of those we carried with Noah in the ark, and of the descendants of Abraham and Israel, and of those we rightly guided and chose, whenever the revelation of the most compassionate were recited to them and fell down prostrating and weeping. But they were succeeded by generations who neglected prayers and followed their lusts, and so we soon faced the evil consequences. And for those who repent, believe and do good, it is they who will be admitted into paradise, never been denied any reward. They will be in the garden of eternity, promised in trust by the most compassionate to his servants. Surely his promise will be fulfilled. There they will never hear any idle talk, only greeting of peace, and there they will have their provision morning and evening. That is paradise, which we will grant to whoever is devout among our servants. We only descend by the command of your Lord. To him belongs whatever is before us and whatever is behind us and everything in between, and your Lord is never forgetful.
So ẹ máa farabalẹ̀ kà báyìí o.
He is the Lord of the heavens and the earth and everything in between. So worship him alone and be steadfast in his worship. Do you know of anyone equal to him in his attributes? Yet some people ask mockingly, after I die, will I be raised to life again? Do such people not remember that we created them before when they were nothing? By your Lord, O Prophet, we will surely gather them along with the devils and then set them around all on their knees. Then we will certainly begin by dragging out of every group the ones most deviant to the most passionate. And we truly know best who is most deserving of burning in it. There is none of you who will not pass over it. This is a decree your Lord must fulfill. Then we will deliver those who were devout, leaving the wrongdoers there on their knees.
Now ibi yìí tẹ
Ẹ máa jot kalẹ̀, ẹ máa joint àwọn points yẹn náà máa jot kalẹ̀, àwa náà joint, àwa náà joint tiwa náà kalẹ̀ ṣe gbọ́.
Ó yá, ó yá. Ibi báyìí sìn ní 71 yìí, ní 71 yìí, ó sọ pé there is none of you who will not pass over it.
Padà jot.
This is a decree your Lord must fulfil. Kí ni nǹkan tó sọ ń rí?
Ẹ jẹ́ ká máa kà lọ tá a bá parí ẹ̀.
Ká kẹ́ wá kárí kí ẹni ká mú nǹkan láti one kẹ́ ẹ lè understand the 71.
Ibi tí ọ̀rọ̀ tí ibi tọ́rọ̀ yẹn wà ẹ mú láti one sanwó bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀.
Àbáyọ̀ kan láti one náà. Èyí tẹ́yìn náà bá wo kíní láti one, ó sọ ìtàn Mary,
Kí lẹ sọ?
Láti one ẹ ti débi tá à ń lọ náà.
ó sọ ìtàn Zachariah, ó sọ ìtàn Jacob, ó sọ ìtàn Noah.
Ẹ sọ nǹkan tí ibẹ̀ yẹn sọ náà. Ó sọ Moses, ó sọ Noah, ó sọ Moses, ó sọ Aaron.
Ó kàn mú gbogbo ẹ̀pọ̀ nínú àwọn àyè sọ fún yín pé ibi tá a need làwa máa ń lò.
So kí ni ó sọ ń bíbá ìṣàlàyé ibẹ̀ yẹn fún wa? Kí làlá sọ fẹ́yìn Muslim? Kí ló máa ṣẹlẹ̀ sí
Tá a bá ti ka nǹkan tá a fẹ́ kà tán.
Ibo lẹ́ ń lọ? Ìbẹ̀rẹ̀ ohun tó dé, kí ló sọ ń bíbá ìṣàlàyé fún wa?
Kí ló dé tẹ́ béèrè látòkè tó fi jẹ́ pé wà tẹ́ ẹ dé ibi gangan lẹ mọ̀ pé
Ok, ẹ jẹ́ ok, ẹ jẹ́ bèrè látòkè.
Ṣàlàyé fún wa látòkè gbogbo tẹ́ ti kà.
Kí ni ẹ máa gbọ́? Kí ni Allah sọ pé ó ṣe Moses lókè? Kí ló ṣe Noah? Mo ti béèrè yẹn náà. Kí ló ṣe Noah? Ṣó ní Noah kú sómi ni? Ṣó ní Moses kú sínú omi òkun ni?
Kò sọ pé Noah Ẹ̀yin náà mọ̀ pé question tẹ́ ń béèrè kò papọ̀ mọ́ nǹkan tẹ́ ń sọ, kò papọ̀ mọ́ nǹkan tẹ́ ń sọ torí kò síbi tó ti béèrè pé kò síbi tó ti sọ pé Moses bọ́ sómi ọ.
Ẹ mo ti ń béèrè, ẹ̀yin lẹ́ni àbèrè nípa àwọn, mo ti wá ń béèrè nípa àwọn yẹn. Ẹ máa gbọ́, kí ló ṣe kí ló ṣe Mary?
Kò bọ́ sómi níbi nǹkan tó wà
Ẹ máa gbọ́, mo ti wá béèrè bíbáyìí, ó ní àwọn Muslim máa jóná, ṣé ó lè máa jóná bẹ́ẹ̀ ni jóná?
Ẹ kàn fi Yorùbá, ẹ kàn fi ń tìbọnú ọ̀rọ̀.
Ẹ nà ó pé Yorùbá
Ms, ẹ ṣe báyìí, ms, ẹ mọ̀ kó tó máa ṣẹlẹ̀, ẹ fún wọn ní
Tí Yorùbá bá sọ nǹkan yọ̀kan, tí Yorùbá sọ nǹkan
Ẹ kí n gbé tafsir verse jáde.
No.
yọ̀kan, Yorùbá lè pín sí mẹ́ta.
No, ms ẹ máa gbé jáde, ẹ gbé, ẹ ti mọ ẹhùn.
Sahih Bukhari.
Ẹhùn 18, ẹ ti mọ èyí tí mo fẹ́ sọ yẹn, ẹ gbé jáde tó ti ṣàlàyé bó ṣe máa jóná tó máa di egungun.
Ṣé ẹ Sahih Bukhari volume 1.
Sister wa, mo like wọn, wọ́n máa lè ka bẹ̀yẹn dáadáa tó ti ní wọ́n máa di egungun.
Kí ló yẹ kàn fi mọ Ṣèbóyá kí wọ́n béèrè question lọ́wọ́ wa láti 1 to 5, ó yá, tá bá kà
Ẹ mo ti ń béèrè tí wọ́n lọ́wọ́, mo ní kí ló ṣe Moses ní bẹ́ẹ̀ yẹn lẹ́ẹ̀kan, kí ló ṣe Moses?
Ó yá.
Wọ́n sọ nípa Enoch náà, kí ló ṣe Enoch?
Sáà lè dá ṣètò. Sáà lè dá ṣètò.
Ó yá.
Mr.
Ẹ ṣe sùúrù, Mr.
Abraham, ẹni sọ, ẹ jẹ́ kó ka bí tó ń tà ń já sílẹ̀ kan yẹn.
Karim. Ó yá, ó yá.
Parí ẹ̀ lélẹ̀, ẹ jẹ́ kó bá wa kà á, jẹ́ mú.
Narrated by Abu Huraira, the people said, "O Allah Apostle, shall we see our Lord on the day of resurrection?" He replied, "Do you have any doubt in seeing the full moon on a clear, not cloudy night?" They replied, "No, O Lord Apostle." He said, "Do you have any doubt in seeing the sun when there is no clouds?" They replied in the negative. He said, "You will see Allah your Lord in the same way. On the day of resurrection, people will be gathered and he will order the people to follow what they used to worship. So some of them will follow the sun, some will follow the moon, and some will follow their deities. And only their nation, Muslim, will be left with it."
Only this
This.
Only this nation.
Only these Muslims will be left with his hypocrites. Allah will come to them and say, "I am your Lord." They will say, "We shall stay in the place till our Lord comes to us, and when our Lord will come, we will recognize him." Then Allah will come to them again and say, "I am your Lord." They will say, "You are our Lord." Allah will call them, and as Sirat, a bridge, will be laid across hell, and I, Muhammad, shall be the first among the apostles to cross it with my followers. Nobody except the apostle will then be able to speak, and they will be saying then, "Oh Lord, save us. Oh Allah, save us. Oh Allah, rather. Oh Allah, save us. Oh Allah, save us." There will be hooks like the thorn of Satan in hell. Have you seen the thorn of Satan? The people said, "Yes." He said, "These hooks will be like the thorn of Satan, but nobody except Allah knows their greatness in size, and these will entangle the people according to their deeds. Some of them will fall and stay in hell forever. Others will receive punishment, turn into small pieces, and we get out of hell till when Allah intend mercy on whoever He likes among the people of hell. He will order the angel to take out of hell."
Ẹ farabalẹ̀ ká bí ìjà dáa, ẹ farabalẹ̀ ká, ó yá.
He will order the angels to take out of hell those who worship none but him alone. The angels will take them out by recognizing them from the traces of prostration from Allah as forbidding the hell fire to eat away those traces. So they will come out of the fire. It will eat away from the whole of the human body except the marks of the prostrations. And that time they will come out of at that time, sorry sir, they will come out of the fire as mere skeleton. The water of life will be poured on them.
Ó yá, ṣé nǹkan tẹ́ ẹ kà látàárọ̀ ṣó yé yín?
Ẹ ṣe yé yín?
Ó yé mi.
Ó yẹ ṣàlàyé.
Ẹni ẹ ṣàlàyé fún wa ní Yorùbá ká.
Nǹkan tí wọ́n ń sọ ní ibi bẹ̀ ni pé nǹkan tí wọ́n sọ yìí, ó ní ṣe pẹ̀lú àwọn tí wọn kì í ṣe ablution. Àwọn tí wọn kì í kírun.
Ẹ ṣàlàyé kí ló ṣe ṣàlàyé àwọn.
Nǹkan tí wọ́n sọ níbi bí ó ní ṣe pẹ̀lú àwọn tí wọn kì í kírun.
Ah, ms, ẹ fọwọ́ ẹ ṣe bíbẹ̀ yẹn kó blue.
Ẹ ní sùúrù.
Ẹni ms bíbẹ̀ yẹn jẹ́ kó blue.
Tí a bá kú, tí a bá kú, gbogbo wa wọ́n máa tò wá kalẹ̀.
Ibi tí Allah ti sọ pé àwọn tí wọ́n ń sin Allah nìkan.
Kí oníkálukú kó lọ síbi ẹ̀sìn Àwọn tí ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n sọ nǹkan tí mo fẹ́ sọ.
Ah, irọ́ ilé ìtúlẹ̀ o. Ms, ẹ ṣe ibi tó ti ní àwọn tó ń sin Allah nìkan, ẹ bá wa ṣe ní blue.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n explain now.
Irọ́ ìtúpọ̀, irọ́ ìpọ̀ gan.
Ẹ ní kí n kà á, mo kà á, ó di kí n explain báyẹn kó sí mi lẹ́nu. Ẹ ní sùúrù now.
Even tó bá explain nǹkan tí ò right gan, ẹ sì ní right àti wait fún láti sọ̀rọ̀.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣe máa ní sùúrù báyìí kí n sọ̀rọ̀? Gbogbo wọn, wọ́n sọ pé tó bá ti di ọjọ́ ìgbéde àlùkìyà ọmọ, so gbogbo wa a máa tò ní ẹyọ kọ̀ọ̀kan, oníkálukú máa lọ síbi ẹ̀sìn. Àwọn tí wọ́n ń sin òṣùpá, wọ́n máa lọ síbi bẹ̀. Àwọn tí wọ́n ń sin òòrùn, wọ́n máa lọ sí ibi bẹ̀.
Pọ̀.
Àwọn tí wọ́n dẹ̀ ń sin Allah náà, wọ́n máa lọ sí ibi bẹ̀. Then oníkálukú wọ́n máa rìn ní orí bridge tí iná wà ní abẹ́. Àwọn tí wọ́n dẹ̀ jẹ́ àwọn tí wọ́n jẹ́ kèfèrí, wọ́n máa bọ́ sí inú iná náà. Àwọn tí wọ́n dẹ̀ kí ń ṣe kèfèrí, wọ́n máa tẹ̀lé ànábì wọ ilé ọlá. So ẹ ní sùúrù. Why the Islam is so
Ó yá, jáde.
Ẹ jẹ́ kí n continue nǹkan tí mo sọ. So àwọn tí wọ́n wá wà ní inú iná yẹn, they will do ablution the way we used to do ablution. Like, it is not, kò kí n ṣe pé wọ́n kọ ablution sí ibi bẹ̀, torí àwọn kan máa sọ pé kò sí ablution bẹ̀, but we Muslim, we know what we do.
Before we do the prostration, ká tó kí irun, aṣáàmọ̀ nǹkan tá a máa ṣe pé a máa ṣe àlùwàlá. So àwọn tí wọn kì í ṣe àlùwàlá, gbogbo wọn máa ní kí wọ́n máa mú iná yẹn kí wọ́n máa fi ṣe àlùwàlá. Iná yẹn dẹ̀ máa máa bó ara wọn títí yóò sì máa jó wọn di egungun. Tí wọ́n bá ṣe ń fi iná yẹn ṣe àlùwàlá, wọ́n máa máa jó wọn di egungun. Nǹkan tí wọ́n sọ ní ibi bẹ̀yẹ kò kí ń ṣe pé àwa tí à ń kí irun a máa jóná di egungun. Read and understand.
Sister, ẹ ṣe báyìí. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ̀yin náà lè máa sọ̀rọ̀. Ẹ wo ibi tí ms fẹ́ bá yín tó fẹ́ bá yín kùn yẹn, ẹ kàn ká ibi lásán, ó máa yé yín ṣe gẹ̀. Wọ́n máa bá yín kun ibi ibẹ̀ yẹn. Tó bá ti kùn, ẹ farabalẹ̀ kà.
Suratu Mariam.
Ẹ máa gbọ́, tẹ bá ti ń kà, ẹ máa tún ní Yorùbá, ó máa jọ yé gbogbo wa. Ibi tí wọ́n fẹ́ bá yín kùn yẹn, tẹ bá ti ń kà lẹ́yìn.
Mi ò ẹ kò kí ń ṣe gbogbo ẹ ni mo mọ̀ ní Yorùbá o.
No, ẹ máa gbọ́ kó lè No, ẹ má ṣe yọnu, ibẹ̀ yẹn ò pọ̀, nǹkan tẹ fẹ́ kà sí ò pọ̀. Tẹ bá ti ń kà, ẹ tún ní Yorùbá, ó máa yé gbogbo wa. Ẹ ṣe ó yá.
Kí wọ́n má fi ibi bẹ̀, kí wọ́n má fi ibi bẹ̀ yẹn nìkan. Ọ̀rọ̀ ni wọ́n ti ń sọ látòkè, ẹ̀ sọ nípa tó ń sọ látòkè.
No, ẹni sùúrù náà, sister wa, ẹni sùúrù.
We order the angels to take out of air those who worship none but him alone. The angels will take them out by recognizing them from the traces of prostration. Pẹ̀lú bí a ṣe máa ń kí ìrun ni wọ́n fi máa dá wọn mọ̀.
Ẹ tú bẹ̀ yẹn náà.
Pẹ̀lú bó ṣe ń kí ìrun ni wọ́n fi máa dá wọn mọ̀. Ṣé ń gbọ́ Yorùbá?
Ẹ wo bí bẹ́ẹ̀ ṣe ka kìnìyàn láti bẹ̀rẹ̀, ẹ tú, ẹ má lọ tú nítorí ti ní pé ó máa pàṣẹ fún àwọn màláìka.
Sá. He will order the angels to take out of hell those who worship none but him alone.
Ẹ máa gbọ́, máa gbọ́, kí wọ́n mú àwọn kí wọ́n mú àwọn tó ń sin Allah nìkan.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n explain, ẹ jẹ́ kí n explain, ẹ má explain.
Ó yẹ ẹ rọra kàlẹ́ ẹ̀ kankan, ẹ ṣe ó yá.
He will order the angel to take out of hell those who worship none but him alone. Ó máa pàṣẹ fún àwọn màláìkà kí wọ́n kó àwọn tó yẹ pé òun nìkan ni wọ́n ń sin, ó máa ní kó kó wọn jáde.
Ìyẹn ní sùúrù, àwọn wo làwọn ènìyàn? Jẹ́ kó yé kí ó lè
Àwọn tí wọ́n ń sin Ọlọ́run ni àwọn tó ń sọ̀rọ̀ nípa ẹ̀.
wọ́n sin Allah nìkan. Àwọn wo ni wọ́n? Kí ló ni wọ́n? Báwo lè ṣe máa pè wọ́n?
Àwọn Muslim ni now.
Ẹ nǹkan tó fẹ́ sọ, ẹ wá
Kò kí ń ṣe kò kí ń ṣe Muslim nìkan, kò kí ń ṣe Muslim nìkan, àti
Kó wọn jáde.
ẹ má fi nǹkan ẹ má fi kún nǹkan, ẹ má fi kún wàhálà.
Christian náà.
Nǹkan tó wà bẹ́ẹ̀ lásán nǹkan tó máa sọ, ó yá.
Ẹ ní sùúrù. Ẹni ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nípa ẹ̀sìn mi. Muslim, àwọn Muslim, wọ́n máa kó wọn kúrò. Àwọn tí àwọn ẹ mọ̀ pé Muslim pé oríṣiríṣi, àwọn kèfèrí wà láàrin àwọn Muslim tí wọ́n kì í kírun, àwọn tí wọ́n dẹ̀ kí ń ṣe kèfèrí náà wà ń bẹ̀.
Sister Farida, ẹ kàn ká nǹkan tó wà bí, ẹ má yí, ẹ má fi kún, ẹ kàn rà kà ká gbọ́, ó yá, ẹ ṣe.
He will order the angels to take out of hell those who worship none but him alone. Ó máa ní kí àwọn angel kí wọ́n kó àwọn tí wọ́n ń sin òun nìkan jáde kúrò ní inú iná.
Ok, kí ilé ẹ kọ́kọ́ lọ ṣe nu náà.
Ẹ understand Yorùbá tó wà ní ọ̀rọ̀ yìí. Orí bridge tí wọ́n gbà kọjá yìí, ibi iná ni. Like ẹ̀kan, ah, subhanallah, there is difference between reading and understanding.
Ó dà, ó yá, ó yá, ó yẹ kà síwájú.
Ẹ̀ ń ka nǹkan yẹn, ẹ̀ understand nǹkan tẹ̀ ń kà.
Ó yẹ kà síwájú.
Ó yẹ ká délẹ̀, ẹ ká kíní délẹ̀, ó
Ó yẹ ẹ tún kà síwájú díẹ̀.
The angels will take out them by recognizing them from the traces of prostration.
síwájú.
Wọ́n máa kó wọn jáde pẹ̀lú bí wọ́n ṣe dá wọn mọ̀, pẹ̀lú àpẹẹrẹ ẹni tó ń kí ìrun.
Àpẹẹrẹ.
Ẹni sùúrù, àmì dúdú wọn ló ń sọ tí wọ́n fi bọ́ ṣe fi kírun, orí wọn ti dúdú, so ẹ rọra máa kà díẹ̀ díẹ̀ kájọ máa tún lọ, ó yá, ẹ ṣe.
So ẹni sùúrù, wọ́n ti jẹ́ kí kíní mi ò ẹ̀hẹ́n. For Allah has forbidden the hell to eat away those traces.
Ó yẹ tún tú bẹ̀ yẹn náà.
So mi ò understand dáadáa o.
Ràn yín lọ́wọ́.
For Allah has forbidden the hell to eat away those traces.
ti ṣe Allah ti ẹ máa gbẹ́jẹ́ ràn yín lọ́wọ́. Allah ti ṣe iná ní èèwọ̀ pé kò gbọdọ̀ jó.
Torí Allah ti ṣe ẹ̀ ti ṣe ní èèwọ̀ láti jó ibi dúdú yẹn kúrò.
Allah ti ṣe iná ní èèwọ̀ kò gbọdọ̀ jó ibi dúdú wájú orí àwọn Muslim tó fi ń kírun.
Ó ti ṣe ní èèwọ̀.
Ẹ ó yá. Pé iná ò gbọdọ̀ jó ibẹ̀, ó yá, ẹ máa lọ.
So they will come out of the fire. It will eat away from the whole of the body of the of the human body except the mark of the prostration.
Ẹ tú yẹn náà. Àwọn Muslim gbà tó jáde nínú iná, kí ni So kí làlá sọ, kí ló ṣe àwọn Muslim bẹ́ẹ̀? Ẹ tú yẹn náà.
So they will eat out of the fire. They will come out of the fire. It will eat away from the whole of the human body except the mark of the prostration.
Not their body. Ẹ tú ní Yorùbá, ẹ tú yẹn náà ní Yorùbá, ẹ ṣe.
Ó máa jó gbogbo ara wọn except ibi mark prostration.
No, ẹ sọ dáadáa, iná máa jó gbogbo àwọn Muslim, máa jó gbogbo ara wọn àyàfi ibi dúdú wájú orí wọn nìkan.
Kò kí ń ṣe àwọn Muslim, àwọn kèfèrí, àwọn kèfèrí, àwọn kèfèrí ni wọ́n máa jó.
Ah, no, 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 no. So ẹ gbogbo ẹ máa wà bọ̀ sí o.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Lókè yẹn ó ní Allah he will order.
Tá bá sọ pé Muslim, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
No, no, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Let me tell you something. Tá bá sọ pé Muslim, àwọn kan wà tó yẹ pé Muslim bí.
No, Mr. Ayo, ẹ má ti gbà mic, Mr. Ayo. Mr. Ayo, ẹ má pààrọ̀, ẹ jẹ́ ká ṣòótọ́ ń bí wa. Ms, ẹ jẹ́ ká ka bíbẹ̀ yẹn fún àwọn èèyàn kó yé wọn, ẹni sùúrù.
Yorùbá ẹ fi Yorùbá.
A máa fún Sister Farida kọkà. Ms, ẹ jẹ́ ká ka bíbẹ̀ yẹn fún wọn, a máa dákẹ́ padà sí
Ṣé ibẹ̀ ṣé bẹ̀ yẹn nìkan?
Olú ẹ̀ sọ pé
Ẹ ibi tẹ́ fi kinní sí yẹn, ó yẹ, ẹ jẹ́ ká ka bíbẹ̀.
Ẹ máa ẹ máa gbọ́ o, ẹ̀yin èèyàn wa, ẹ máa gbọ́ o, everybody ló ní nǹkan tá à ń kà o.
Àwọn Muslim ló wà níbà ìbọn káwọn èèyàn gbọ́ wa kọ́mọ ẹni tó ń parọ́.
Ó ní
Ẹ̀ náà ó yá.
Allah will order the angels to take out of hell those who worship
Allah máa pàṣẹ fún àwọn màláìkà kí ó mú wọn jáde nínú iná, àwọn tó ń sin Allah.
those who worship none but him alone.
Ṣé ẹ̀ ń gbọ́? Àwọn tó ń sin Allah, tó jẹ́ pé Allah nìkan ni wọ́n ń jọ́sìn fún, àwọn wo nìyẹn? Àwọn Muslim. Ẹ máa bá wa lọ.
The angels will take them out by recognizing them from the traces of prostrations.
Àwọn màláìkà máa mú wọn jáde nínú iná yẹn pẹ̀lú àmì ìdámímọ̀ wọn.
For Allah has forbidden the hellfire to eat away those traces.
Torí Allah ti ṣe iná, ó ti ṣe ibi dúdú yẹn fún èèwọ̀ pé iná o ò gbúdọ̀ jó ibi dúdú tó fi ń forí balẹ̀ fún òun yẹn, àwọn Muslim o ò gbúdọ̀ jó ibẹ̀ o. Ẹ tẹ̀síwájú.
So they will come out of the fire.
Àwọn Muslim máa wá jáde kúrò nínú iná. Ẹ má bá wọn lẹ́wọ́ bá yẹn ránṣẹ́ díẹ̀ tí bá ṣe ń rán lọ.
It will eat away from the whole of human body except the marks of the prostrations.
Ó já mi lára jẹ. Yá, ó já mi lára jẹ. Iná máa ti jó gbogbo ara àwọn Muslim pátá, ó máa jẹ gbogbo ara wọn, àyàfi dúdú yìí nìkan ni ò ní jẹ.
Ah, ẹ understand ọ̀rọ̀ yìí.
It Ẹ jẹ́ kí n tún kà bóyá
Ẹ jẹ́ ká tún bíbẹ̀, ẹ tún ẹ fà sẹ́yìn díẹ̀ padà kí gbogbo èèyàn tuntun gbọ́.
It will hellfire, bóyá kí n kó lè yé wọn, hellfire will eat away from the whole of human body except the marks of prostrations.
Iná máa Iná máa jó gbogbo ara àwọn Muslim, àyàfi ibi àmì dúdú orí wọn tí wọ́n fi ń forí balẹ̀ fún Allah nìkan ní jó.
At that time,
Ṣé kí n explain fún yín?
Tó bá di àkókò náà, ẹ jẹ́
Ṣé kí n explain fún yín?
at that
Ṣé kí n
ká délé àmà fún yín.
time,
Tó bá di àkókò náà,
Ẹ jẹ́ kí n ṣé kí n explain fún yín.
Ẹ ṣe sùúrù náà, ẹ máa explain.
A máa gbé fún yín, ẹ máa tún
Àwọn èèyàn ń wò wá náà. At least tí ẹ̀yin bá gbóyìnbó jù wá lọ, àwọn tó tún gbóyìnbó jù wá lọ wà over nine hundred.
Bẹ́ẹ̀ ni, wọ́n wà sálẹ̀. Bẹ́ẹ̀ ni, so
So at that time,
tó bá di àkókò náà,
they will come out of the fire
àwọn Muslim máa wá jáde kúrò nínú iná
as mere skeletons.
Pẹ̀lú báńsá egungun ẹran. Iná ti jó gbogbo ayé wọn bàjẹ́.
Ibo ni náà ò ní jó lára wọn?
Kò sí ibi dúdú yìí nìkan.
Àmì Àmì orí yín nìkan iná ò ní jó.
So ìwọ tó bá ní kó lọ wá bó ṣe máa ṣàmì dúdú yẹn síwájú orí ẹ̀.
Ẹ máa jóná ṣáá ni. Òun náà ni Kùránì yẹn sọ níbẹ̀ yẹn, òun náà ni àdìtì sọ yìí.
Sure.
Ó yá, ẹ bá wa ṣàlàyé bóyá a ò tú dáadáa, ẹ tún bá wa tú tú, àwa béèrè.
He will order the angels to take out of hell those who worship none but him alone. Ó máa ní kí wọ́n kó gbogbo àwọn tó jẹ́ pé òun nìkan ni wọ́n. Ẹ mọ̀ pé Muslim ó pé oríṣiríṣi. Ẹ jẹ́ kí n explain fún yín bóyá ó máa yé yín báwọn. Ṣé mọ̀ pé màmá mi jẹ́ Muslim, wọ́n bí mi Muslim ni mí. Ìyá ò sọ pé kí n mọ̀ kírun. Ṣé mọ̀ bẹ́ẹ̀? Ìyá ò sọ pé kí n mọ̀ kírun, ìyá ò sọ pé kí n mọ̀ ṣẹ̀sìn torí pé ìyá àti bàbá mi jẹ́ Ẹ̀hẹ́n.
Òótọ́ lè tẹ̀sán, òótọ́ ni, but àwọn tó ní kókó àwọn Muslim tó ń kírun
So he will order the angel to take out of hell those who worship none but him alone. Ó máa ní kí wọ́n kó àwọn tó yẹ pé wọ́n ń sìn.
Wọ́n sin Allah nìkan, òun náà ni tó ń kírun, tó ń ṣe déédéé nìyẹn.
Wọ́n sin Allah nìkan, wọ́n máa kó jáde.
Àwọn Muslim, bẹ́ẹ̀ ni, ok, àti ń gbádùn yẹn yẹ jẹ́ àmàlà báyìí, à ń gbádùn yẹn.
Ó yá, ó yá, yẹn níṣó.
The angel will take them out by recognizing them from the traces of prostration.
Àwọn màláìkà máa wá mú wọn jáde pẹ̀lú àmì ìdámimọ̀ wájú orí wọn tí wọ́n fi ń forí balẹ̀, tí wọ́n fi ń kírun fún Allah.
Pẹ̀lú bẹ́ẹ̀.
Màá bá yín tún lè jà lọ.
For Allah has forbidden the hell fire to eat away those traces.
Allah ti ṣe iná, ó ti ṣe ní èèwọ̀ pé kò gbọdọ̀ jó ibi dúdú yẹn, ibi àmì dúdú yẹn o. Ó yá, ẹ jà lọ.
It will eat away from the whole of the human body except the mark of prostration.
Yépa, ó já mi lára jẹ. Iná máa jó gbogbo ara àwọn Muslim, àyàfi ibi dúdú yìí nìkan ni ò ní jó.
Kì í ṣe gbogbo tó ń kírun ìwà rẹ̀ dáa.
Àwọn wo ni wọ́n ń kírun fún Allah tí wọ́n ń sin Allah nìkan náà?
Ẹ máa gbọ́ sà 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 Let me tell you something.
Àwọn ẹ jẹ́ ká yanjú ibẹ̀ yẹn náà.
Kì í ṣe gbogbo ẹni tí ń kírun kì í ṣe gbogbo ẹni tí ń kírun níwà rẹ̀ dáa bọ́ sí ṣó yé yín?
No, no, Mr. Ayọ̀, ẹ fún wọn ní mic. Mr. Ayọ̀, ẹ ní sùúrù. Mr. Ayọ̀, ẹ má dá sí ìjà, ẹ má dá sí ìjà. Àwọn
Kì í ṣe
Gbogbo ìtẹ́ sọ
wo ni wọ́n ń kírun fún
gbogbo ẹni tó ń kírun.
gbogbo nǹkan tẹ́yìn sọ yóò sì ń bí.
Allah nìkan tí wọ́n ń ṣe ti Allah?
Ilẹ̀ eléyìí
Mr. Ayọ̀, jẹ́ kí Sister Farida máa kà á lọ, ẹ má dá sí ìjà, ẹ jọ̀ọ́. Àwọn wo ni wọ́n ń kírun fún Allah tó ń ṣe ti Allah ní gbogbo ìgbà?
Àwọn Mùsùlùmí.
Àwọn Muslim ní náà, wọ́n ń ṣe kèfèrí náà. Ẹ jẹ́ ká sòótọ́, Mr. Ayọ̀, ṣe get? Àwa kọ́ la kọ́, ẹ̀yin kọ́ lẹ kọ́.
Tẹ́ ẹ bá rí nǹkan rí, ẹ sọ pé ẹ ò rí rí.
Mr. Ayọ̀, ẹ lè máa defend nǹkan tí ò ń ṣe ẹ̀yin lẹ kọ́, tí ò ń ṣe ẹ̀yin lẹ kọ́.
Ẹ gẹ́ ẹ̀yin kọ́ lẹ kọ́, àwa kọ́ la kọ́.
Ṣó yé yín? Àjọkọ kínní náà.
Muslim ni wọ́n sọ wọ́n ní every right to defend it. Ẹ̀yin náà defend it.
Ẹ bó ṣe
Ṣọ́fẹ́ yìí ṣọ́ máa yí padà ni?
Ṣẹ́yìn lẹ́kọ̀ọ́ ẹsẹ̀ fa?
Ṣọ́fẹ́ yí ọ̀rọ̀ Allah padà?
Ṣé ẹ̀yin lẹ́kọ̀ọ́ ẹsẹ̀ fa ni?
Sẹ́yìn lẹ́kọ́ ẹsẹ̀ fa?
Ẹ máa ṣáwà bá yín yí nǹkan padà.
Èmi lẹ́yìn náà rí ẹ̀ka síbẹ̀.
Mr. Ayọ̀, ṣe fẹ́ yí eléyìí padà ni, Mr. Ayọ̀?
Mr. Ayọ̀.
Wọ́n yé wọ́n yí padà.
Wọ́n lè máa jóná ilẹ̀ ń jà.
Yorùbá Yorùbá tẹ̀ fi tẹ̀ fi ń sọ̀rọ̀ òun làwọn náà fi
Ẹ understand. Yorùbá lẹ́yìn fi ń tú ọ̀rọ̀ ẹ
Ọ̀gá o.
tú ọ̀rọ̀ fún yín.
Ẹ má tí ì lọ, ẹ̀yìn filẹ̀ Yorùbá lẹ̀, ẹ jẹ́ ká sọ bẹ́ẹ̀ ṣe máa jóná ná, Mr.
Mr.
Ayọ̀.
Ayọ̀.
Ẹ ká bẹ́lòmí sọ̀rọ̀.
Assalamu alaikum. Mr. Ayọ̀, mo fẹ́ bá sọ̀rọ̀, wọn ti lọ.
Ṣé ẹ rí Ṣé ẹ rí ẹ̀yin èèyàn wa ẹ ṣe sùúrù.
Mr. Ayọ̀, tẹ́ ẹ bá tú ìyá yẹn sílẹ̀, ẹ ti tẹ tọ́ bá tú ìyá yẹn sílẹ̀, ẹ máa ṣòfò ni. Ẹ ti lọ jẹ ọmọ lọ́mọ mọ́lẹ̀ torí ìdí ńlá. Ẹ wá di ayé ọmọ yẹn bóyá gbóyìnbó tó kò gẹ́.
Ẹ má ṣe pé, ẹ jọ.
So ẹ̀yin èèyàn wa, ẹ rí pé there are levels to this brainwashing. Ẹ wo bó ṣe wá sí, bó ṣe ń ka wo kíni yẹn, bó ṣe ń ṣe, ó dẹ̀ ń rí kíni yẹn, ẹ máa rí òdodo yẹn, á dẹ̀ nira fún yín láti sọ. Àwa ń try láti ṣí ojú yín ni, ẹ máa jóná náà.
Ṣé o?
Ọba wọn.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Ah, mo ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè. Tó má dé dá mi lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ, mo rẹ́ láti fi Islam lẹ̀ ní mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí.
So ogun àdàbíyà, ètò tẹ ìbéèrè tó bá fẹ́ béèrè tó bá ti jẹ́ nípa Islam, nǹkan tá à ń ṣe ń bí nìyẹn.
Ṣé ẹ gbọ́ nǹkan tí mo sọ?
So ẹ lè go on sàn.
Ẹ nípa Islam náà ni.
Ok, so tó bá ti jẹ́ pé kò ṣe nípa Islam.
My first question goes to MS. Ẹni sùúrù, go to MS. MS.
MS, MS, MS ṣáà ní yín wá kiri.
Mo ẹ dédé dáadáa.
Kí ni MS ṣe fún yín?
Your wife is using the cup.
Kí ló dé?
Kí ló dé?
Ẹ calm down.
Tèmi mò ń lo niqab ni?
Your wife Is using niqab.
Ta ló ń lo niqab? Fọ́tò ẹ̀dá, ẹ mú fọ́tò ẹ̀ jáde.
Ìyá bàbá ìyàwó. Oh, if you want me to bring that for picture, I will bring it for you.
Ó yá yá, go and bring it.
Bàbá ìyàwó ẹ̀ of imam in Abeokuta.
Go and bring it. Ẹ ti ẹ ti ẹ ti ó dàbí ẹ ti ya wèrè.
Abeokuta, stop lying for people here. Mo mọ̀ ẹ́
Orí ogbó yín ti yí, ẹ rọ́rọ̀ sọ. Ẹ rọ́rọ̀ sọ, ẹ tí ì rí nǹkan kan.
Ó dúró síbẹ̀.
Bí mo ṣe ń sọ, bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ̀yin èèyàn tẹ́ bá ń gbọ́ mi, bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ìyàwó mi ń gbọ́ mi, ó wà pẹ̀lú mi. Bí mo ṣe ń sọ pé wèrè ló ń ṣe Islam, ó ń gbọ́. So kí wá ní kí lẹ̀ ń sáré, kí ló ń ṣe yín, kí lẹ̀ ń sáré kiri, kí ni gbogbo ẹ àgbé wá sókè, ẹ ní rí nǹkan kan sọ. Gbogbo nǹkan tá a ti kà ń bí, ṣé rọ́ la pa? Ẹ wọ́n ní MS ń sanwó, wọ́n ń gbowó ni, wọ́n ń sanwó fẹ́ MS ni. Gbogbo nǹkan tá a ti kà ń bì, òun ni òdodo ni. Tó bá jẹ́ rọ́ ni, ẹ wá síbi kẹ́ debunk wa. Ẹ gbá àwọn èèyàn sókè.
Ẹ kalẹ́ sá.
Kí ni kí n sọ?
Wọ́n ti jọ ìwà padà. Farabalẹ̀ jẹ́ ká tó máa sọ. Ẹ jọ ṣe fẹ́ sáré sọ nǹkan sá. Ó kí gbogbo lé o.
Ms bàbá, ẹ kálẹ́ o.
Kí ló tẹ̀ báyìí?
Olówó Èkó.
Wọ́n yìí ń lo remote fún Sister Farida ni. Sister Farida sọ pé kí ni káwọn sọ.
Ẹ farabalẹ̀, kò sọ̀rọ̀ remote for anybody. She is my sister, tó ti yé yín.
Farida ní kí ni káwọn sọ.
Tẹ́ ẹ bá ti mọ tẹ́ sọ, ẹ máa ru ọpọlọ, ẹ kẹ̀ dàgbà ní ẹ̀dánú, ẹ máa ru ọpọlọ kẹ́ tó sọ̀rọ̀.
Wọ́n ṣe ń kọ́ yín ní nǹkan tẹ́ máa sọ.
Ó sọ pé ẹ mo ti dè mọ́lẹ̀.
Ẹ bí èbú èbú òkè dùn wá ń bí báyìí àti ẹ máa jóná là ń sọ fún yín.
She is my sister. She is she is how old are you?
I'm just 18 years old.
MS MS ẹ bá wọn gbé sí wọn máa jóná, kìíní yẹn ló ń
I'm a sister.
Ṣe gbọ́ òpó ẹ̀yin méjì MS
dùn wọn.
Àbúrò wọn ni
MS ẹgbẹ́ kìíní yẹn sẹ́ni ẹ ti wá sọ́díjà, ó ti sọ́díjà.
àtọ́lọ́wọ́ Èkó. Ìtẹ́mọ̀ Ìtẹ́mọ̀ kò sọ̀rọ̀ jà ń bẹ́ẹ̀, ìtẹ́mọ̀ ẹ jọ jẹ́ sọ pé ẹ ìyàwó mi kìíní kẹ̀kẹ́
Ìjà ló lè jà.
Ẹ kálẹ́ o.
Làwọn eléyìí
Oríṣiríṣi ẹ̀ka lẹ́.
Gbogbo ilé.
wọ́n ti ń kó tí bá a ṣe jọ jẹ́ lórí life.
Àbọ̀rú àbọ̀yè o.
No, ẹ ní sùúrù náà, jẹ́ ká dá àwọn ènìyàn lọ, ẹ ní sùúrù.
Ọ̀rọ̀ tí yóò tọmọra wọn náà ń join papọ̀. Wọ́n sọ pé ẹ nítorí mo ti gbéyàwó mi lé, àbúrò mi ni, she is my sister.
Ẹ má wo comment Mr. Ayọ̀, Mr. Ayọ̀, ní sùúrù. Ṣé tí ẹ máa jóná àbẹ́ ẹ̀ tí nǹkan tá a fẹ́ kẹ́ mọ̀ nìyẹn?
You said what?
Ṣé tí mo ẹ máa jóná, ṣé tí múra lẹ̀?
Ẹ̀yin náà ṣe ti múra kalẹ̀, ṣe ti di ẹrù kalẹ̀? Iná yín kò kí ń ṣe iná tẹ́yìn nìkan máa dájú.
Àti fi tẹ̀yìn Muslim ràn yín bẹ́ẹ̀ ṣe máa jóná, ẹ ní sùúrù.
Ẹ máa jóná, àwọn ọmọ yín máa jóná, ìyàwó yín máa jóná, tìrantìran níná yín jíjó.
Àti fi tẹ̀yìn Muslim ràn yín bẹ́ẹ̀ ṣe máa jóná.
Ẹ wo ẹgbẹ́ ẹgbẹ́ ọ̀dọ̀ Satan lẹ máa jòkó sí.
So àwọn òṣètò àbá yín jà.
Ẹgbẹ́ ọ̀dọ̀ rẹ̀ ẹgbẹ́ ọ̀dọ̀ rẹ̀ lẹ máa jòkó sí báyìí nínú iná. Ẹ máa jóná tó yẹ pé ó máa sú ẹ̀yìn.
Ẹ ká fún yín time ká entertain yín díẹ̀. Ẹ ṣe
Wọ́n gbéná kalẹ̀ fún yín, ẹlẹ́ẹ̀ní wọ̀. Ta ló máa dá mi kalẹ̀ fún ẹ̀yin náà ni?
Ibi tó tiẹ̀ ti mọ̀ pé rubbish ni gbogbo sọ yìí, wọn ẹ̀ mọ́ bá ṣe jọ jẹ́ o, wọ́n ti ń kóòtù níbẹ̀ yẹn pé ìyàwó mi ni, ìyàwó mi ni. If you don't know how to say something, just keep quiet, please. Àti dìdìrìdì sọ̀nà rẹ̀ pé ìyàwó ẹ̀ ni ó ti dé mọ́lẹ̀. She is my sister. Ṣó ti yé yín? I like life yín òun la fi join pé káà náà lẹ́nu ibẹ̀ ṣẹ́ gbọ́. This ẹ̀ nà Kò ní ìdí ká ṣe máa insult ara wa, kò ní ìdí ká ṣe máa insult ara wa ká tó gbọ́ àgbọ́yé ara wa tó yé yín.
Ayọ̀, Mr. Ayọ̀ tẹ́ tó lọ, ẹni sùúrù tẹ́ tó lọ, Mr. Ayọ̀. Mr. Ayọ̀, ẹni sùúrù tẹ́ tó lọ, ẹni sùúrù náà. Mi ì fẹ́ kó drop mi.
Ìyá wọn náà wà ń bí báyìí.
Ẹ ṣe báyìí. So Mr. Ayọ̀, èmi ò mọ bẹ́ ṣe ti jìnlẹ̀ nínú Islam. Ṣé lè sọ dáadáa dáadáa márùn tí Muhammadu ṣe tẹ̀lé ṣe lè sọ ṣe mọ̀ dáadáa márùn tí Muhammadu ṣe?
Ẹ jọ àṣẹ Ready láti gbọ́ nǹkan tẹ́ fẹ́ sọ, torí a mọ̀ pé gbogbo nǹkan tó máa jáde lẹ́nu yín orí kò ní lẹ máa
Ok, so ẹ máa gbọ́. So mi Sister Farida, jẹ́ n sọ fún yín, mo ní ìròyìn ayọ̀ fún yín nípa Muhammadu pé Muhammadu bá òkú sùn.
Kò nídìí kẹ́ ẹ sọ gbogbo ìròyìn ayọ̀ tẹ́ ẹ bá fẹ́ sọ, àwa tó sọ lára wa ẹ sọ fáwọn ọmọ yín.
Ẹ máa gbọ́, ṣe mọ̀ pé Muhammadu ẹ mọ̀ pé bá òkú sùn? Ṣe mọ̀ pé bá òkú sùn? Ẹni sùn, ṣe mọ̀ pé Muhammadu bá òkú sùn? Muhammadu ó jalè.
Ẹ ó bókù sùn, kò bókù sùn. Ẹ lè force wa, ẹ dúró, ẹ lè force wa ṣe ẹ̀sìn yín.
Muhammadu bá ọmọ ọdún 6 sùn. Àwọn àlùjọ̀nú bá Muhammadu sùn. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹ ṣe ẹ̀sìn We accept Muhammad like that.
Muhammadu jalè, wọ́n já sí òun, ṣe mọ̀ bẹ́ẹ̀ mọ̀?
Accept ẹ, accept ẹ bẹ́ẹ̀.
So ẹ máa gbọ́ irú ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹ̀yin náà àwọn ifá yín, àwọn òòṣà yín, àwọn èṣù yín, àwọn Ṣàngó yín, a kò ní kẹ́ ẹ fi by force wa wá mẹ́sìn yín.
Ẹ máa gbọ́, ẹni sùúrù. Irú Muhammadu tó wá wo gbogbo wa yẹn,
Àwa náà dẹ̀
Ẹ nà Bọ̀bọ̀ tó tiẹ̀ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn stupid.
tó yẹ kẹ́ máa tẹ̀lé irú ẹni bẹ́ẹ̀?
Àjọ ń kó tì ṣe ìjà wà nínú kíní tó wà lẹ́yìn wọ́n á sọ pé ẹ ìyàwó mi kìnìkan.
Ẹ má wọn ẹ má fẹ́ fi wọ́n lẹ̀, wọ́n ti lọ. A ní sọ yẹ kẹ́ máa tẹ̀lé Muhammadu là ń sọ fún yín, ẹni tó wúrú wà yẹn.
Ṣé ẹ máa gbọ́, ọmọ ékeré ni wá, ọmọ ékeré ni wá, but I enjoy life yín o la fi join.
Àwọn ò kì í bínú sẹ́tẹ̀ bá bú wa, à ń bínú ẹgbẹ́ mi tó yẹ mọ̀ ní kọ́ máa bù yín lẹ́ẹ̀kan.
Ṣó yẹ
Nǹkan tá à ń sọ ni pé Muhammadu bá òkú sùn, ó jalè, ó fẹ́ bàbá 60, ó bá ọmọ ọdún 6 sùn.
Ẹ ó bòkú sùn. Ẹ máa gbọ́ ẹ máa gbọ́ gbogbo tẹ́ ẹ̀ sọ yẹn, gbogbo tẹ́ ẹ̀ sọ yẹn,
Àwọn àlùjọ̀nú bá sùn, ó bá ọkùnrin sùn.
wọ́n ní nǹkan àṣìṣe nǹkan ni àwọn tó wá fẹ́ change yẹn lọ wá.
Ẹ máa gbọ́, ó gbé òkú ọmọ kékeré, Muhammadu gbé òkú ọmọ kékeré sẹ́nu báyìí, ó dẹ̀ ńlá bí pọ́ngilá.
Ṣó yẹ yín? Ó bòkú sùn, Muhammadu bòkú sùn, kò bòkú sùn.
Ṣó yẹ kẹ́ máa tẹ̀lé irú èèyàn báyẹn?
Àwa sí accept ẹ.
Tẹ́yìn náà bá rògbò ẹ bá sùn.
Ẹ lè force èèyàn kan ṣe ẹ̀sìn kan, ẹ ṣe ẹ̀sìn yín.
Ó bòkú sùn.
Kò bókú sùn.
Àlùjọ náà sì sú ọ̀fun. Ẹ̀yin tẹ́ bòkú sùn yín náà lẹ máa wà, àbí ibo ló sùn ọ̀fun?
Yàtọ̀ sí kó máa wọná, kò ní ìdíkò sọ kó máa wọná.
Ẹ ṣe, inú mi dùn pé tí ẹ ti ẹ mọ̀ pé Muhammadu bókú sùn.
Wọ́n wà lùjẹ́ náà wọ́n wọná o.
Ẹ ṣe, ẹ ṣe.
Cup of tea tiwọn nìyẹn. Tẹ́ bá wọná, kò túnú kankan lára wa. Tẹ́ bá wà lùjẹ́ náà, kò túnú kankan lára wa.
Tẹ́ bá wo àwọn Judaism, àwọn ni wọ́n kọ́ bẹ̀rẹ̀. Máa break gbogbo kíní ìfún yín látòkè délẹ̀. Gbogbo tá à ń jiyàn tèmi àti ń jiyàn sí yìí, Màá break ẹ̀ fún yín látòkè délẹ̀ nísìnyí.
Ẹ lè bá wọn lo logic, wọ́n ti wà mí látẹ̀ ẹ̀kan, ẹ fi wọ́n lẹ̀, ẹ̀kan fún wọn ní verse Quran. Ṣẹ́gẹ̀t, ẹ lè bá wọn ọ̀rẹ́ ẹ lè lo logic fún ẹnìyẹn o. Wọ́n ń ka nǹkan nu Quran àtàdísì báyìí, wọ́n dẹ̀ ń já sí nǹkan ṣe gẹ́ ẹ̀kan lọ́nu Quran fún wọn.
Ok, nǹkan tó ṣe ni pé tẹ́ bá wo ara nǹkan tí mò ń sọ eléyìí pé nípa ọ̀rọ̀ Allah, nípa àwọn nǹkan tó sọ tó jẹ́ wípé ọ̀rọ̀ yẹn, ẹ máa wò pé ẹni tó jẹ́ Allah kò yẹ kó sórun kan báyìí. Yéé mọ̀ bóyá tẹ́ bá lè gbóhùn sókè, bá mi ka Alukurani tó wà lórí Quran 158 nìyẹn, kẹjá kọ kájọ ká tún Yorùbá.
You will never find a people who truly believe in Allah and the last day, loyal to those who
Ẹ jẹ́ kí n máa tú. Bàbá mi, ìyá mi, ní sùúrù. Bẹ́ẹ̀ ṣe ń ka yẹn, jẹ́ kí n máa tú kájọ lè gbàgbọ́ yìí rẹ̀ dáadáa.
Okay, sir.
So ọyẹ bẹ̀rẹ̀ láti
You will never find a
Nígbà tí sísá yìí kàn jẹ́ kó máa tún fúnra wọn.
Ok, ń gbẹ́ tún fúnra yín gbà yín.
Tó kàn kan méjì ẹ̀ kan fi wọ́n lẹ̀.
You will never find a people who truly believe in Allah and the last day, loyal to those who devil Allah and His messenger. Ẹ ò lè rí ẹni tí ó gbàgbọ́ nínú Ọlọ́run àti ọjọ́ ìkẹyìn.
Allah Allah ló wà ń bẹ̀.
Sọ àní disturb.
Ẹ lè Ọlọ́run tèmi ní
Ẹ ṣáà ká lọ.
Òun no, ẹ tẹ́ bá wo Yorùbá Quran ló wà sálẹ̀.
Ẹ ṣáà mọ ká lọ, ṣùgbọ́n
Allah ló wà ń bẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má lọ lọ́hùn.
Ẹ ò lè ẹ ò lè rí ẹni tí ó ní ìgbàgbọ́ nínú Allah àti ọjọ́ ìkẹyìn kí ó lóyà sí àwọn tí wọ́n ṣe ti Ọlọ́run.
Ẹ jọ̀ọ́. Ti Allah, kí ni lóyà? Ẹ sọ dáadáa. Tẹ́ bá ẹ lè ka Yorùbá yẹn tẹ́ bá get ẹ.
Mi ò mọ Yorùbá lóyà.
Ìfẹ́, kó nífẹ̀ẹ́, kó máa nífẹ̀ẹ́.
A ò ní rí ìjọ kan tí tó gbàgbọ́ nínú Allah àti ìjọ ìkẹyìn kí wọ́n máa nífẹ̀ẹ́ àwọn tó bá yapa Allah àti òjíṣẹ́ rẹ̀, kódà kí wọ́n jẹ́ àwọn bàbá wọn àti àwọn ọmọ wọn tàbí àwọn arákùnrin wọn tàbí àwọn ìbátan wọn. Àwọn wọ̀nyí ni Allah ti kó ìgbàgbọ́ òdodo sínú ọkàn wọn. Allah sì fi ẹ̀rí òdodo láti ọ̀dọ̀ rẹ̀ ràn wọ́n lọ́wọ́. Ó sì máa mú wọn wọ inú àwọn ọgbà ìdẹ̀ra èyí tí àwọn odò ṣàn ní ìsàlẹ̀ rẹ̀. Olùṣègbèrè àbí what's olùṣègbèrè.
Ẹ jẹ́, ah, ó mà ṣe. Ẹ kí n bá yín kà. Ẹ máa gbọ́ o. Ẹ kí n bá yín kà lédè Yorùbá. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Okay, sir.
Ẹ máa gbọ́, ẹ farabalẹ̀ kẹ́ máa gbọ́ nǹkan tá a là sọ. Allah ní o ò ní rí ìjọ kan tó gbàgbọ́ nínú Allahu àti ọjọ́ ìkẹyìn kí wọ́n máa nífẹ̀ẹ́ àwọn tó bá yapa Allahu àti òjíṣẹ́ rẹ̀, kódà kí wọ́n jẹ́ àwọn bàbá wọn tàbí àwọn ọmọ wọn tàbí àwọn arákùnrin wọn tàbí àwọn ìbátan wọn. Àwọn wọ̀nyẹn ni Allahu ti kọ ìgbàgbọ́ òdodo sínú ọkàn wọn. Allahu sì fi ẹ̀rí òdodo láti ọ̀dọ̀ rẹ̀ ràn wọ́n lọ́wọ́, ó sì máa mú wọn wọ inú ọgbà ìdẹ̀ra èyí tí odò ń ṣàn ní ìsàlẹ̀ rẹ̀. Olùṣègbére ni wọ́n nínú rẹ̀. Allahu yọ́nú sí wọn, wọ́n sì yọ́nú sí Allahu. Àwọn wọ̀nyẹn ni ìjọ Allahu. Gbọ́, dájúdájú ìjọ Allahu àwọn ni olùjèrè.
Ó yá, kán yọ ọ́nà yọ kó jáde níbẹ̀ báyẹn, ká wá explain fún wọn.
Ó dáa.
Onídìpá tó fẹ́ sọ nǹkan mẹ́rin náà, gbọ́ nǹkan tó wà bẹ́ẹ̀ náà.
Torí Allah ó ju àwọn òbí wa lọ. Tó Allah ló ṣẹ̀dá òbí wa, ló ṣẹ̀dá àwa náà.
Ẹ jẹ́ kí n wá sọ nǹkan fún yẹn, gbọ́rọ̀ tẹ́ sọ. Imagine.
Bẹ́ẹ̀ ṣe believe nínú Yorùbá, àwọn babaláwa Yorùbá, bẹ́ẹ̀ ṣe believe nínú Yorùbá, bẹ́ẹ̀ ṣe believe nínú àwọn babalá yín, tó yẹ yín tán bá jẹ́ kẹ́ ẹ mọ wé Yorùbá.
Kí ni Kí ni Yorùbá pé bẹ́ẹ̀ ṣe jámà?
Ẹ ẹ jọ ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ bá àwọn ẹlòmíì lóhùn. Àwọn ilé ayé wọn ti bàjẹ́ sínú ẹ̀sìn.
Ẹ kálẹ́ o.